Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ àsọ̀tẹ̀ síra wa.
Kí ló máa ń ṣàwa Yorùbá bí ẹni ògbọ́n?
Kí ló máa ń ṣàwa Yorùbá
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Báwo lẹ́ni bá wa sọ̀rọ̀ ṣá ò lè bára wa sọ̀rọ̀ ni? Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí aláìgbọ́n?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
Bílẹ̀ Yorùbá ṣe ń dàgbà lọ́gbọ́n àwa Yorùbá ń kéré. Sáwùtì ẹ̀ lè dádúró ni àbí kí ni ìṣòro wa gan?
Kí ló máa ń ṣàwa Yorùbá gan tá fi máa ń hùwà bí ẹni ògbọ́n? Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká ṣọ̀tẹ̀ síra wa.
New Glory lélẹ̀ pẹ̀lú Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó ni mo fi kí n káàbọ̀ sórí ètò tìrín.
Lórí omijé máa
Àkàndá alóró ọ̀rọ̀ lẹ́nu bíi tejò àjàó àrò Awíkóńkó aṣọ lójú ọlọ́rọ̀.
ń gbọ́n mi.
Bọ́lọ́rọ̀ bá gbọ́kàn bàbá ńlá bàbá ọlọ́rọ̀ ó tiẹ̀ sí gan.
Tí mo bá ń ronú
Ẹ̀ka mo tún ti dé ọmọ adó fọ́tilé òtítà lé mọ́ wọ̀lúwọ́ ọmọ arẹ́rò mẹ́sàn-án àìrè yín mo tún ti dé ọmọ yẹko yẹko ọ̀gẹ̀dẹ̀ ọmọ yẹ́dò yẹ́dò ó dòrìṣà ó di Ṣàngó ibi tí wọ́n ṣe sọlẹ̀ sí òyẹ́ nìkankan.
Báyìí o, ó ti yẹ kó ti.
Òòṣà tí Ṣàngó mi ò lè nà àríkọ́ ló lè sá ọmọnà tí wọ́n fi ń sèpẹ̀ fólúkòso àyànràn náà ni.
Tẹ̀síwájú, ṣùgbọ́n àtọmọdé àtàgbà ọ̀tẹ̀ ló
Eégún mo tún ti dé ọmọ atoríwọ́sọ pàràkà mi ń ṣe tiẹ̀ lọ́wọ́ ọmọ atẹ́sẹ̀ wágọ̀. Ẹ bá ń wí fún gẹ̀lẹ́dẹ́ ẹ pé mo ní kó sún eré tiẹ̀ síje.
Bóyá nítorí
Ìdí ni pé méjì oṣù kì í lé Ọlọ́run ọba ló pín tí ò pín dọ́gba.
ọ̀tẹ̀ ò ní Wọ́n ṣe ń pè wọ́n ní Yorùbá gan torí látijọ́ ta ti ń ṣọ̀tẹ̀ mi.
Orí bí ọ̀tẹ̀ gbé wa dé rí.
Orí bí ọ̀tẹ̀ gbé wa dé, bí ìdààmú bí wàhálà lọ̀tẹ̀ mú dé balẹ̀ Yorùbá.
Àkàndá ló rọ̀rọ̀ lẹ́nu bíi tejò. Mo dúpẹ́ olórí àdá àdá tán lọ́wọ́ Ọlọ́run alààyè ọba tọ́ka mi máwọn alààyè ọkàn ọba tí ó jẹ́ kí n ti di àkọlẹ̀ bògo ní forúkọ yín lókè ọ̀run sáàtì yín Ọlọ́run.
Bọ́tà ló ṣe wá báyìí.
Ọba tí pani tí jíni tí nani tí lé ni tẹ́nìkankan ò lè lé tẹ́nìkankan ò lè nà tẹ́nìkankan ò lè pa ògo ní forúkọ yín.
Ilẹ̀ Yorùbá gan.
Àkàndá mo tún sọ̀rọ̀ lónìí gẹ́gẹ́ bí alààyè ọkàn. Mo wá ń bẹ lọ́hùn, mo ń bẹ lọ́hùn, Àkàndá mo ń bẹ lọ́hùn pé kí January 1st ó yára dé kankan. Àkàndá mo fẹ́ sọ̀rọ̀, mọ́mọ́ fẹ́ sọ̀rọ̀ lọ́jọ́ yẹn mọ́mọ́ máa sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Ẹ ti bú mi, ẹ ti gàn mí, ẹ ti bú mi, ẹ ti gàn mí, ẹ ti sá mi, ẹ ti kọ̀ mí tì. Oh my God.
Fúnra wa.
Àlọ́ ti lọ, àbọ̀ ń bọ̀.
Ìwọ Ìdálẹ̀ yìí ti pọ̀ jù ní.
Ẹlòmíràn ní kí lọ́ọ́ sọ gan, kí lọ́ọ́ sọ tẹ́nìkan ò tí ì sọ́rí, gudugbẹ̀ máa já.
Kò jẹ́ kí Yorùbá ogun ọjọ́ wo la fẹ́ ṣọ̀tẹ̀ dá tá ò ní lè jà àjà ẹ̀bí.
Something must burst. Èmi ọmọ bíi tá a fẹ́ sọ̀tẹ̀dá tí mo ní kí n sọ fún yín ni pé Felix Bánkọ́lé wọ́n ti mú, ó ti wà lẹ́wọ̀n.
Ilẹ̀ Yorùbá ti ń dàgbà o.
Eléyìí kì í ṣe àhesọ ọ̀rọ̀ mọ́, mo ti mọ̀, ó dá mi lójú from reliable source torí pé ẹni tó arrest ẹ̀ èmi Àkàndá mọ̀.
Má jẹ́ ká ṣàbòsí o ọmọ Yorùbá.
Kí ló máa ń ṣàwa Yorùbá
Bí wọ́n ṣe arrest ẹ̀ kò ṣàjèjì sẹ́mi Àkàndá ọ̀rọ̀ Awíkóńkó.
Gan tá fi máa ń
Àwọn arrest ẹ̀ lórí ọ̀rọ̀ Yorùbá Nation o, tó bá wu federal government irin tó bá wù wọ́n kí wọ́n fi rọ. Ṣùgbọ́n ẹni tó lù ń jìbìtì ₦14 million kó bá wa dá padà, bó bá ti dá padà làwa bá yọ̀ǹda ẹ̀. Ẹni tó bá tún wá lù ń jìbìtì lè lọ arrest ẹ̀ later.
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká
Ṣùgbọ́n láì san ₦14 million kò ní kò láti mọ́lé ibi tọ́wà. Ọjọ́ wo wọ́n ní àwa ń kóòtù ń bo lọ̀rọ̀ dé bó o la ṣe rí mú. Àkàndá máa já gudugbẹ lónìí. Ẹ kàn bá mi gbìyànjú láti ṣí àkínní, ẹ mọ̀ pé wọ́n sọ bẹ́ẹ̀ rí, ẹ jẹ́ kó délé kó dòkó kó dẹ́sẹ̀ kúkú kó dọ́nà jíjìn. Gbogbo àwọn tó sọ̀rọ̀ ó dà mí pé látọdún tó lọ mo ti ń sọ̀rọ̀ nípa Felix Bankole tọ́pọ̀ èèyàn bẹ̀rẹ̀ sí ní bómi Awíkóńkó jowú ní ẹ́ ó ń jowú ni torí pé màá yẹn ti dìde mẹ̀sáyà wa nìyẹn, mẹ̀sáyà yín ti wà látìmọ́lé. Ibẹ̀ ni mẹ̀sáyà yín ó ti kí happy new year.
Àwọn tí mo ń wòye ó ń ba Yorùbá lórúkọ jẹ́. Àbí kí ni ká ti gbọ́ òó pàwá gan là ń ṣera wa? Èwo ni ká ti bí ọ̀tẹ̀?
Owó Jésù.
Jésù, ẹ má fi má ẹ pàrélé.
Ká má ṣe jà.
Àkàndá, mo la fẹ́ sọdún. Ẹ send owó ọdún sí mi. Àwọn èèyàn kan kọ̀ pàkọ́ ìwọ́kẹ́ àrìn fún ọ lówó ọdún.
Kátorí kálẹ̀
Owó Jésù ni wọ́n fi kẹ́ pàrélé.
Kó ká má jẹra wa lẹ́sẹ̀ sódà.
Ó wù mí láti béèrè ni, mo mọ̀ ọ́n mọ̀ láti béèrè ni.
Ọmọ Yorùbá ò lè sùn.
Ẹ fún mi ní nǹkan ọdún.
Kí wọ́n ro bí Yorùbá ṣe dá.
Èmi náà fẹ́ fáwọn èèyàn.
Gbogbo nǹkan foríro bí wọ́n ó ṣe sọmọ làkejì.
Ọpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè wípé bó tiẹ̀ jẹ́ wípé aláìní ni mí, aláìní tèmi náà ní grade, aláìní tèmi náà tún fún ẹ tí ò ní.
Níbi ni. Ibi táyé lajúdé yìí sótún yẹ káwa Yorùbá ṣera wa. Ṣé bí yóò yẹ ká lè parapọ̀ káwo bí Yorùbá ṣe dá.
Ẹlòmíà sọ pé láti ẹjọ́ ẹ ló ti ń sọ, ṣé wọn ti fẹ́ lówó ní 1,000, 2,000, ìjọ wo ni ó tó ríra jọ?
Yorùbá, ẹ ò dẹ̀.
Mi ò gbọ́ àwọn tí wọ́n fún mi ní 1,000, 2,000 tó ń bẹ nínú àká yín, tí ń bẹ nínú àsùnwọ̀n yín náà lẹ fún mi, nínú àìní yín lẹ ti fún mi. Mo dúpẹ́ lọ́wọ́ yín. Mi tẹ́ ẹ ti mú 1,000, 2,000, ọ̀pọ̀ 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 lọ́lọ́run ọba mi ò fi rọ́pò bẹ́ẹ̀.
Jẹ́ kájọ fèrò sí i. Tabarẹ́ni tó fẹ́ gòkè kẹ́ jẹ́ kájọ tì í.
Ìran Yorùbá kì í tiẹ̀ tó bá fẹ́ gòkè lẹ́yìn.
Lẹ́yìn o.
Àwọn ọ̀jọ̀gbọ́n ti sọ̀rọ̀. Àwọn ọ̀jọ̀gbọ́n ti sọ̀rọ̀. Wọ́n ní ẹnikẹ́ni tí bá ti ń sòótọ́ ọ̀rọ̀ yóò ní ọ̀tá rẹpẹtẹ. Mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ló ń wò wá bí ẹni tí.
I will always stand by truth always. I will never be compromised for anything. And I will never jeopardize the truth for anything.
Ẹ má jẹ́ ká gbàgbé o, pa ò kì í sọ ọmọ àlè.
Ọlọ́run ọba mi ló dá mi dá ló dá mi pé ńgbà tó dá mi ni ọ̀dá mi kù bí kankan. Ló fi jẹ́ pé mi kì í wo ohun tí èèyàn kan bá fẹ́ sọ tàbí tí èèyàn kan sọ tàbí tí àwọn èèyàn kan lè sọ. Doesn't matter, I don't care.
Ìṣàwá Yorùbá gan tàbí máa.
Bí n bá ti sọ tèmi, ọtẹ Ọlọ́run kò tẹ Ọlọ́run, tírélà lè tètè kọjá ládùúgbò yín, ó lè bẹ́ sẹ́nu ẹ̀.
Wà bí ẹni wà bí ẹni.
Tírélà ò bá ráàyè gbàdúgbò yín kọjá, kò ṣeé ṣe kádùúgbò yín ọmọ ní transformer òye lọ tọ́ bọ̀.
Ìtìjú ńlá lélẹ́yìí o, ẹ má jẹ́ ká sọ.
Bí yẹn ò bá ṣẹlẹ̀, kò ṣeé ṣe kẹ́ ẹ má ní kànga ládùúgbò yín ò lè lọ kó sí i. Tó rọrùn láti ṣe jù láyé yìí ni kú, ọ̀rọ̀rùn pọ̀, ó cheap gan.
Agbára yìí ó pọ̀ jù.
Òsínkú tí ọ̀rá di ẹ lọ́rùn, ẹ̀dùn lọ́rùn yóò kú, ẹnà mọ́lẹ̀ yóò kú, ẹ̀sọ́ òkè yóò kú, ẹ̀sọ́ lọ́rùn pa yóò kú, ẹ̀fọ́ nǹkan mọ́ lórí yóò kú.
Ká ṣe díẹ̀ díẹ̀ tó rọ́jọ́ la àwọn ọmọ.
Ọ̀pọ̀lọpọ̀ kì í wo ọjọ́ ọ̀la wọn, wọ́n máa ń sọ̀rọ̀ emotionally. Bí nǹkan bá ṣe rí lára wọn, ìgbóná ń gboru tá a jọ̀pọ̀ lọ́rùn ni wọ́n máa ń.
Ohun tá ń ṣe làwọn.
Ìgbà tínú bá ń gbéni jù lọ́ọ̀yà ní sùúrù jù ká kó lẹ̀ dáhùn ká má bàa sì sọ.
Wọ́n ń wò Yorùbá, ẹ jẹ́ ká hùwà eré.
Ẹ ti bú mi lórí ọ̀rọ̀ Felix Bánkọ́lé, bò ní sẹ́nà mi ní báyìí.
Ká má lọ fọ.
Ọwọ́ wa ti bà á.
Tẹ̀ sílẹ̀.
Ó ti wà lẹ́wọ̀n, ó lọ kóòtù lánàá.
Sáàrin.
Ẹni tó jáde tó sọ fún wa wípé wọ́n arrest Fẹ́mi bá Felix Bánkọ́lé.
Àwọn ọmọ wa, àwọn bàbá wa tó ṣàná ibi tán bá wa dé làwọn.
Ìjọ tẹ́ni yẹn gbé jáde, èmi náà sọ̀rọ̀ nípa rẹ̀, ṣùgbọ́n mo ní àhesọ̀rọ̀ ní ilé, kì í ṣe àhesọ̀rọ̀. Ẹni yẹn ní tó bá di Monday wọ́n ń gbé lọ kóòtù. Ẹ̀ ìsà ẹ̀ gbọ́ dáadáa, Monday kọ́ wọ́n gbé lọ kóòtù, àná Tuesday ni wọ́n gbé lọ kóòtù. Bó wọ́n sì dájọ́ lọ, irú ẹjọ́ wo wọ́n dá? Ẹ máa gbọ́ wìrìwìrì lónìí o, wìrìwìrì wìrìwìrì lẹ́nu Àkàndá àwọn kòńkò. Ẹ wá gbèrè fìdí tẹ̀ gbogbo ọmọ Yorùbá tó jẹ́ wípé ọ̀rọ̀ wa kì í jọ lójú, níta bá ń sọ lójú wọn bí ọ̀tẹ̀ ni, èébú, èpè. Ọlọ́run ọba ti dá mi lákìtàn, gbogbo rẹ̀ ló bá mi lára mu. Ṣùgbọ́n at the end of the day, nbi tí mo sọ ohun, nbi tí mo mẹ́nu dé ohun, tí mo sọ ohun lè ń padà bọ̀ ńbẹ̀. Oríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ń jáde, Awíkonko ń sọ tọ̀rọ̀ ẹ, gbogbo ọ̀rọ̀ tá Awíkonko bá sọ má nǹkan tiẹ̀ sọ̀rọ̀ ọlọ́pọ̀lọ́. Ó ní tí n bá sọ̀rọ̀ 100, ó ní 97 to 99 nínú ẹ̀ ó lóòótọ́ ọ̀rọ̀ ni. Wọ́n mẹ́ńtọ́ sọ̀rọ̀, wọ́n mẹ́ńtọ́ sọ̀rọ̀. Bí n bá rí, bí n bá tètè rí ọ̀rọ̀, n ó play ẹ̀ fún yín. Can you imagine that now? Ṣùgbọ́n nígbà tí mò ń sọ, ẹ máa jáde hàn gàngàn, ẹ bẹ̀rẹ̀ sí ní ṣépè, ẹ bẹ̀rẹ̀ sí ní bẹ́ẹ̀bú, ẹ bẹ̀rẹ̀ sí ní fọ̀npọ̀ rí. At the end of the day, n tí mo sọ lè ń padà bọ̀. Ṣùgbọ́n torí pé mi jẹ́ pioneer, èèyàn máa ń bẹ̀rù kí wọ́n má sọ yín lóko, kí wọ́n má ṣépè fún yín. Èmi kì í bẹ̀rù because ẹ̀yin ní motive tẹ́ fi ń sọ̀rọ̀. Èmi Àkàndá ò ní motive. Mò ń sọ̀rọ̀ torí pé sẹ́ẹ̀mí ni, mò ń sọ̀rọ̀ torí pé mò ń enjoy ẹ̀, mò ń sọ̀rọ̀ torí pé it is now part of me, mò ń sọ̀rọ̀ torí pé mo gbọ́dọ̀ sọ̀rọ̀. Mi ì sọ̀rọ̀ torí pé ń ọ̀rọ̀rọ̀ sọ, mi ì sọ̀rọ̀ torí àríìrí sọ, mi ò sọ̀rọ̀ láti make owó.
Ọ̀rọ̀ dẹ̀ gbọ́dọ̀ dówó fún mi. Bó ti rí nu, iṣẹ́ tó bá ti gbàágùn lójú ẹni, dandan ni kó wá ń jẹ fún ni. Láyé ìgbà kan, ìgbà tá à ń sọ̀rọ̀ lórí tá à ń ṣe program lórí rédíò, àwọn sọ pé presenter ò yàtọ̀ sí footballer. Tí wọn bá ti rí ọ lórí field, o ti ní injury nìyẹn. Ẹlòmíà rò pé ò play ball mọ́. Ẹlòmíà sọ pé àmọ́ lágbájá tiẹ̀ wà, àmọ̀rọ̀ bá fẹ́ Martins mọ́, àmọ́ Ronaldo mọ́, kí ló ṣe? Só ní injury ni? Só ti kó club yẹn ni? Sí ò play ball mọ́ ni? Só ti ń ṣe business míì ni? Gẹ́gẹ́ bẹ́ẹ̀ presenter, táwọn èèyàn bá ti gbóhùn ẹ lórí rédíò mọ́, wọ́n ti gbélé pé ọ̀ sọ̀rọ̀ mọ́. Ló fi jẹ́ pé láyé ìgbà náà, mo rántí dáadáa, mo ti ta sí àánú ilé mi láti sanwó program lórí rédíò. Ǹjọ́ ọmọ tó wà unfortunate ń bẹ̀, mọ́ mi wá kí mi lẹ́kọ̀ọ́ ńgbà náà. Wọ́n á sọ fún mọ̀ mi pé mo dẹ̀ gbọ́dọ̀ sanwó program o, pé mo fẹ́ ta sí ààyè. Mọ́ mi ní à, Ọlọ́run ó ṣèyanu mọ́ kó nǹkan ní ìrẹta. Mo ní mo ti gbọ́. Ń gbòdì Sunday, mo bá tàn wọ́n lọ ṣọ́ọ̀ṣì. Ìgbà tí wọ́n fi dé báyìí, mọ́là ni wọ́n rí tí ń kó sí àánú mọ́tò. Láyé ìgbà yẹn, a máa ń pé mi wọn gbọ́dọ̀ má gbóhùn mi, wọn gbọ́dọ̀ má gbóhùn mi. Ṣùgbọ́n nísìnyí, ọ̀rọ̀ ti di iṣẹ́ àṣedọ́là, àṣedowó fún wa. Tó bá di August next year ni màá ṣe 20 years tí mo ti ń sọ̀rọ̀ lórí rédíò. Yóò pògún ọdún gẹ́rẹ́gẹ́. N ò tí ì mọ bí ó ṣe rí o, bí wọ́n ṣayẹyẹ, bí wọ́n ò ní ṣayẹyẹ, bígbà tó bá pé 22 ní, bígbà tó bá pé 21 ní, bígbà tó bá pé 25 ní, bígbà tó bá pé 30 ní, n ò tí ì lè sọ. Ṣùgbọ́n tá a pé à Awíkonko ti ń sọ̀rọ̀ sí máikrófóònù, yóò pògún ọdún ní August next year. Ọdún tá a fẹ́ mú iná ni o, 2023 ni o. So ibẹ̀ yẹn kọ́ la wá ń lọ. Tí kálukú bá fẹ́ bẹ̀rẹ̀ ìgbésẹ̀ kan, tá a bá fẹ́ kọ́lé, a máa design irú ilé tá a fẹ́ kọ́. A lọ sọ́dọ̀ àwọn tí wọ́n àkínná ń pè wọ́n náà, àwọn surveyor, àwọn tó máa ń ya plan. Yes, three bedroom mo fẹ́ kọ́, mo fẹ́ kí sitting room wà níbí, kí lè ní toilet, bedroom lè wà níbí, kí nǹkan kan wà níbí, ẹ fi bá mi fi dání síbí. Àwa la máa design ẹ̀. Plan yẹn la máa gbélé bricklayer lọ́wọ́. A nídìí láti ṣàlàyé nǹkan kan fún bricklayer. Tó bá ti rí, ó ti mọ size ntẹ́ fẹ́ kọ́. Kéèyàn tó jẹ́ presenter, kó tó jó lórí, ọ gbọ́dọ̀ mọ́rú orin tó fẹ́ kọ́. Ńgbà tẹ́mi ọ bẹ̀rẹ̀ sẹ́ sọ̀rọ̀sọ̀rọ̀, mo jókòó wò ó. Activist ni mí by birth. Ẹ lè sẹ̀mí, ẹ lè bú mi, kò í ní mẹ́nì sí mi. Ẹ mọ́ sẹ́yìn tó wà lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi, yóò dìjà. Ẹ má yàn, ẹ lè yan èmi gangan jẹ, ẹ má yàn èèyàn tí ń bẹ lẹ́gbẹ̀ẹ́ ọ̀dọ̀ mi jẹ, yóò dìjà. Mo ti orí ọ̀rọ̀ ọlọ́rọ̀ ló bì kúlé, Ọlọ́run ní já kú sórí ọ̀rọ̀ ọlọ́rọ̀ tiwa. Ṣùgbọ́n torí ọ̀rọ̀ ọlọ́rọ̀ mo ti jẹ̀yà rí, mo ti torí ẹ̀ bọ́lẹ̀ nínú mọ́tò tí mo sì sanwó rí. Kí ló ṣẹlẹ̀? Wọ́n ra mineral lọ́wọ́ àwọn ọmọ tí wọ́n ń ta mineral láàrin goslow. Ẹni yẹn dẹ̀ mú ₦100 tí ọ̀dà mọ́, ó dẹ̀ fòdì ẹ̀, ó dẹ̀ rí pé mọ́tò ń lọ, ó dẹ̀ fún ọmọ yẹn, ó dẹ̀ gba mineral lọ́wọ́ ẹ̀. Mo wá ní sà, ń tẹ́ ẹ ṣe yẹn ọ̀dà o. Ọ̀ driver ni, driver ni. Mo ní tẹ́ ẹ ṣe yẹn ọ̀dà. Ó ní kí ló ń ṣe? Mo lẹ́ẹ̀mọ̀ pé kò lè rówó yẹn náà. Ó ní ẹ̀ ṣe bá na fóònù náà ni. Mo ní ọmọ yìí kọ́ alọ́kọ́ yẹn lẹ́yẹ̀kẹ́ ẹ̀ ná fóònù. Ìdí ìwo lẹ̀ fi gbọ́dọ̀ ná fún ni pé ẹ wo iye wákàtí tó fi ń forí pòòrùn lọ́bọ̀ tó ń sáré tẹ̀lé mọ́tò. ₦100 tẹ́ ẹ fún un, èèlò gangan ló gangan fẹ́ jẹ lérè ńbẹ̀? Owó tí ò ní rí náà yẹn, ẹ wo iye èrè orí ọjà tẹ́ ẹ ti fi gbà. Sẹ́mi mo bí ni, sẹ́mi lẹ́gbẹ́ ni, ṣé mo wá fẹ́ gbìjẹ́ ni? Mo ní mo lè gbìjẹ́ o. Ọ̀dà náà kì í bọ́ lẹ́nu mọ́tò, mo sì bọ́ lẹ́nu mọ́tò. Ǹbẹ̀yẹn kọ́ là ń lọ. That is, mo ti design bí mo ṣe fẹ́ rìnrìn àjò ayé mi, ṣùgbọ́n lórí rédíò mi ò ní àǹfààní láti sọ̀rọ̀ débi tó yẹ kí n sọ̀rọ̀ dé. Mo wá ń pè á, ìwọ Ọlọ́run, irú Kudrat rédíò tó wà láyé gbà yẹn, tó jẹ́ pé tán bá ń broadcast láti Ghana, yóò máa dé Nàìjíríà, everybody ló máa máa listen sí. Ah, kírú ẹ̀ ò dẹ̀ wà nílẹ̀ Yorùbá nìsín tí màá láǹfààní àti iṣẹ́ ń bẹ̀. Mo fẹ́ kọ́ pọ̀lọpọ̀ èèyàn máa gbọ́ mi lẹ́ẹ̀kan náà. Ọlọ́run bá bá wa sun wájú, àṣẹ social media ń bọ̀ lọ́nà. So ó ní pé mo ti yan ojú òpó tèmi, ojú òpó táwọn èèyàn kan ń rìn nígbà míì, ọmọ fẹ́ wùyàn.
Ṣùgbọ́n mi ti wá rí wípé bọ́lọ̀ ń ṣe dá mi, mi gbọ́dọ̀ yẹ kó ń bẹ̀. If not, màá jẹ̀yà. Mi gbọ́dọ̀ wà too nice. In need ọ̀rẹ́, permanent friend n fẹ́. Everybody lọ̀rẹ́ mi. Ìwọ tó bá wù ló lè mú mi lọ́tàá, because màá sọ tí yóò dùn ọ́ àti tí yóò dùn mọ́. Èmi nìkan mo jẹ́ kan nú àwọn èèyàn tó gbójú gbónu gbóyà tó lè bá èèyàn sòótọ́ ọ̀rọ̀ láyé ẹ̀. Kọ́lọ̀ dá mi sí ju January 1st lọ. Nínú òótọ́ ọ̀rọ̀ tẹ́nì kò lè bá Ìgbòho sọ, wọ́n bá sọ. Ìgbòho lè máa gbọ́ mi báyìí. Mọ́ mi ò lè change ẹ̀, daddy mi ò lè change ẹ̀. Ní January 1st wọ́n sọ̀rọ̀. So Pastor Felix Bankole ó dédé súyọ from nowhere. Ó wọlé pẹ̀lú packaging original 419 ní Felix Bankole. Tí nǹkan bá real, èmi Àkàndá máa mọ̀ pé kíní real. Bí ó bá real, tó bá jẹ́ sàgbẹ̀ lójú yòyò, èmi Àkàndá mọ̀ wípé sàgbẹ̀ lójú yòyò kíní yìí. Bó ṣe jáde, mo rí pé fake ni. Pastor Felix Bankole kò real. Mo sáré pa àwọn èèyàn sákèsí, máa yí máa lu ní jìbìtì o. Àwọn onírọ́ ni o. Ìgbà tí ò ti sí Ìgbòho ńlé, Ìgbòho ò sí lé, Ìgbòho tún ti dé nìyẹn. Àwọn ọ̀rẹ́ nìkan kan láti ẹjọ́ yìí o. Ìgbà tí wọ́n mọ̀ bẹ́ẹ̀, kí ló dé tí wò ṣe jáde? Iṣẹ́ tí màá yí ṣe ṣé wọlé ṣé ni ẹni ó lù ní jìbìtì. Ẹni tó bá ti lè sọ̀rọ̀ jù láì ní kókó yọ parọ́. Hilux 7 mọ́ra, Hilux 8 mọ́ra, ₦15 million mọ́ra kọ̀ọ̀kan, mo brand ẹ̀, ọ̀sẹ̀ tó brand irú ẹ̀ bíi tèmi, ìgbàdógójì èrò wájà, fake ni. Ìgbòho Adéníyì ọmọ Adéyẹmọ kò ẹ́fà sọ́rí pé báyìí kàṣá báyìí kàwòdì tó fi ń ṣe gbogbo nǹkan tí ń ṣe, tinú kan tọ̀nà tọkàn kan, tinú kan tọkàn kan. Ẹ ti padà bẹ̀rẹ̀ sí fi bí sú o. And ẹ jẹ́ kí n lo eléyà sound of warning to everyone tó bí lè pe agitator lòun, ṣùgbọ́n tó rò pé Ìgbòho lòun fẹ́ máa fi ta yín. Mo fẹ́ bẹ̀ yín torí Ọlọ́run. Agbòjọ́ ìgbàjọ́ kan tì, èmi Àkàndá fẹ́ gba nǹkan ẹyọ kan yìí lọ́wọ́ yín. Ẹ má sọ̀rọ̀ sí Ìgbòho, ẹ má rí fín o. Àṣẹmọ́lù ni ẹ̀ràn bá lé. Ó ti jáwé oríjìn pẹ̀lú nǹkan tó ti fara dà, pẹ̀lú tó ti là kọjá òun, ó ti jáwé oríjìn. Whatever tó bá ṣe, ẹ fi jìn ni. Bọ́ bá wá lọ gbó lẹ́nu bíi jẹjẹ, ọmọ ọ̀rọ̀ sọ, ọmọ èèyàn bú, ó wá fẹ́ kí career rẹ̀ ó parẹ́, kí wọ́n gangan rámáyé la tó ń bú Ìgbòho, tó fi Ìgbòho ta yín. Àjọ wa na tán bí ẹ náwó, because majority yàn mọ̀gbà tẹ́ ẹ dógún dógún, ẹ mọ̀gbà tẹ́ ẹ dọ́gbọ̀n dọ́gbọ̀n. Lágbájá fún kinní kan mílíọ̀n, tàmẹ̀dó fún kinní kan thousand, ẹkún tẹ̀sán káàkiri nìyẹn. Ṣùgbọ́n wọ́n sọ pé ẹnìkan dà lóru, wọn dárúkọ bàbá tiẹ̀. Ìgbòho wọn ń dákọ̀ náà níyà, ó lẹ́bí ọ lára. Tọ́ bá sọ̀rọ̀ Yorùbá Nation ní Nàìjíríà nísìn, wọn ò ní dákọ̀ mi, wọn ò ní dárúkọ tiẹ̀. Òpònú ó kọ Ìgbòho ni wọ́n dà á àti Professor Banji Akíntóyè. Gbẹ̀mí Àkàndá bá sọ̀rọ̀ sí any one láàrin wọn, wọ́n mọ̀ pé òótọ́ ọ̀rọ̀ mo sọ. Òótọ́ ọ̀rọ̀ yàtọ̀ sí ebú. Òótọ́ ọ̀rọ̀ ọ̀tọ̀, èébú ọ̀tọ̀. Ẹ lè le, ẹ lè burú, méjèèjì lèmi kó papọ̀. Òru lè dọ̀sán láìláà, èmi Àkàndá ò kí ẹ̀. So kí n má fìyẹn gba time. Gbogbo agitator tàbí ọ̀pọ̀lọpọ̀ akálòlò tí ò lè pe gbólóhùn kan jálẹ̀ Tó wá jẹ́ pé Ìgbòho ló fẹ́ fi lahùn, bí ìgbà tọ́mọ bá fẹ́ fi bàbá lahùn, bàbá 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 bàbá, tó jẹ́ pé Ìgbòho lè fẹ́ fi kọ́rọ̀ sọ, ẹ jáwọ́ ń bẹ̀. Ó ti jáwé oríjìn, ẹ fi yá mi. Mo wá bẹ̀bẹ̀ báyìí o. Anytime tí ń bá padà wá, mi ní wá bẹ̀bẹ̀ o. Bónítọ̀ ń ọ̀bá dẹ̀ délẹ̀, èmi Àkàndá ò ní dánu dúró. So ẹjá fi ilẹ̀ bẹ́ẹ̀ hùn. Now, nípa ọ̀rọ̀ Pastor Felix Bankole, ìgbà tó káwọn ọmọ ogun jọ, àwọn ọmọ ogun fake tí wọ́n fi kọ̀ǹpútà jẹ́ kó pọ̀ díẹ̀. Ẹ̀yin ọmọ ogun, ẹ tìyàtà, ẹ wúnú, ẹ yí ọ̀tún, ẹ yí òsì, ẹsẹ̀ ọ̀tún, ẹsẹ̀ òsì, tó kó uniform sí wọn lọ́rùn. Mo ní máa yí tọwọ́ bá bà ọ́. Àwọn tí ń èlé ẹ, kò sẹ́ni tí ó bẹ̀ tí ó bèèlè ẹ láàrin wọn. Òun ọ̀ lọ bá wọn attack ibì kan, agbo àwọn sọ́jà kan ló ń lọ báyìí o, agbo àwọn ọlọ́pàá kan ló ń lọ báyìí o, iye báyìí ni ẹ mú wá o, àwọn lọ́nù gbòòbì kan o. Ó bẹ̀rẹ̀ sí ní extort àwọn èèyàn lórí social media. Àwọn aráàlú èbó tí wọ́n tètè máa ń trust anybody. Ah, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló bá mi sọ̀tà, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ni mo block lórí WhatsApp because àjọ operate ní the same level. Ntẹ̀mí rí àwọn ò rí. Mọ̀dẹ̀ máa ń sọ fún Ìgbòho lọ́pọ̀lọpọ̀ gbà, ẹ̀gbọ́n, ibi tẹ́yìn rí nǹkan dé kọ́ lèmi rí dé lọ́pọ̀lọpọ̀ gbà, ṣùgbọ́n lórí eléyìí tí ń bẹ ńlẹ̀ yìí, mo rí ju yín lọ sà, and that is 100% reality. I do agree with him to some extent, but lórí àwọn nǹkan kan, Ìgbòho sà, mo rí ju yín lọ sà. Èmi rìn mọ́tò, mo rìn mọ́sí, mo rìn mọ́wájú, mo rìn mẹ́yìn, mo bá àwọn èèyàn sí. Wọ́n láǹfààní àti sọ̀rọ̀ fún mi délẹ̀. Why? Torí pé mi ò wà rigid, mi ò wà rigid. Mi ò nítorí ìfẹ́ tí mo ní sí ha kí n neglect bí. Mo létí gbọ́ láti jẹ́ kọ́tún ọsọ tiẹ̀ kó sì ọsọ tiẹ̀, torí pé Yorùbá ni mí. Tọ́ máa ń pè yàn Yorùbá, Yorùbá mi complete, àti sísọ o, àti gbígbọ́ o, àti yíyan nàná o, Yorùbá mi complete. Mo lẹ́nu láti sọ bẹ́ẹ̀. Ẹnìkan ìgbọ́ Yorùbá tán. Mi ò gbọ́ 10% nínú Yorùbá, ṣùgbọ́n Yorùbá mi complete. Mi ò ní sọ́jú bá ń lọ. Now, Pastor Felix Bankole, ó lọ ń lọ dí ìrókò ńgbà náà. À ń gba kinní kan lọ́wọ́ custom, à ń ṣe kinní kan, n kò fẹ́ dáràn bọ́ lọ́rùn púpọ̀ jù. So ó wá jáde tẹ́lẹ̀tẹ́lẹ̀, ọkọ̀ọ̀kan da nǹkan bojú, ń gbọ́ ya ó bójú jáde. Ẹnu pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀, irọ́ pọ̀ lórí irọ́. Ìsọgbà ìsàwò ń lọ sèkédìlẹ̀. Oríṣiríṣi voice note tí wọ́n send sí mi, àwọn èèyàn tó lù ń jìbìtì, gbogbo ẹ̀kọ́ mọ̀ ń jáde nítorí ẹ̀. Èmi bàjẹ́ kinní kan, n bá ti sọ̀rọ̀ ń pa èèyàn, mo ti sọ̀rọ̀ ń pa èèyàn, mo ti gbójú kó, mo ti gbọ́kàn kó ń bẹ́. Nǹkan míì tó kù tí mo fẹ́ ṣe ló tún kàn. So kó tó wá di pé mo rí ọ̀rọ̀ family yẹn lórí program brother mi kan, kọ́lọ́ ń jẹ́ tètè rántí orúkọ máa yẹn. Gẹ́gẹ́ bí professional, èmi kì í bá lẹ́sẹ̀ téèyàn kan bá ń ṣe no, pé torí pé nǹkan ti lọ viral, ẹnìkan ti gbé kémi Àkàndá náà wá tẹsẹ̀ bọ́, no. Ntẹ́nìkan bá ti dáwọ́lé òun, ẹni yẹn ló nínú ẹjọ́ mọ́ sọ, yàtọ̀ sí nǹkan tó bá jẹ́ general thing tàbí national things. Tọ́ẹ́pọ̀ tó lè gbé, kò sí lè gbé, anybody ló lè sọ̀rọ̀ nípa ẹ̀ ni mo máa ń dá sí. Mo wá ní interest nínú case yẹn. Mo ti láǹfààní láti bá ẹbí yẹn sọ̀rọ̀, ṣùgbọ́n mi ò invite wọn. Mo wá lọ bá ẹni tó kọ́kọ́ gbé wọn jáde. Ẹni yẹn wà ní United Kingdom or USA.
So mo wá kọ́kọ́ bá wọn sọ̀rọ̀ pé àwọn tí ẹ sọ̀rọ̀ wọn yìí, mo dẹ̀ ní interest nínú case yẹn o, ṣé mo lè interview wọn? Ẹni ẹni kí n go ahead, ó ní mo free. So ìgbà tó yẹ ká sọ̀rọ̀ nípa ẹ̀, tó yẹ kán wá sórí program mi, wọn ò wá for more than 6 months. Bọ́lá ń dẹ̀ ṣe dé mi, ẹ bá lè fẹ́ wá, ẹ̀ wá, èmi pé èèyàn o pé ẹ lè fẹ́ wá òun kọ̀ọ̀kan mi o. Bọ́yá ẹ ti ro àròpadà, bọ́yá kò pé yín mọ́, bọ́yá kò wù yín mọ́, bọ́yá ni ẹ ti settle yín, bọ́yá ẹ ti yanjú nǹkan tí ń bẹ́lẹ̀, mi ní láti ṣẹ̀ṣẹ̀ wádìí padà. Mi pè wọ́n mọ́, mi béèrè anything. After bíi 6 or 8 months, àwọn wá bá mi sọ̀rọ̀, wọ́n wá bẹ̀ mí pé àwọn ọ̀gá bá sí mi, ó nídìí o. Pastor Felix Bankole promise pé wọ́n máa sanwó àwọn díẹ̀díẹ̀ ní ọ̀jẹ́ káwọn ó tì láwọn wá ní káwọn ó ní sùúrù pé tí n bá ti lè tọwọ́ bọ́ nísìn, ó ṣeé ṣe kọ́ sá kọ́mọ̀sán kankan mọ́ mọ́lẹ̀ ní point. Èlò lẹ ti wá rí gbà ń bẹ̀? Bọ́yán ló send ₦200,000, ₦100,000 out of ₦500,000 ló promise one week yẹn o, out of ₦14 million plus tó ti gbọ́n àwọn ènìyàn yẹn do, tó ti sọ wọ́n di ẹdun arinlẹ̀ pátápátá. Ìyàwó, ọkọ, ìyá ìyàwó, ìyá ìyàwó ìwà ń Kútọ́nù nísìn àti ọkọ, ìyá oníyà tó yẹ kó wà nílé kó máa sinmi, àwọn náà jọ ń lọ station, tán jọ ń lọ kóòtù. So wọ́n wá wá sórí program mi, àwa sọ̀rọ̀. Felix Bankole tún padà bá wọn sọ̀rọ̀ later pé ṣé bóun ti promise wọn pé òun máa sanwó fún wọn, wáyé tán lọ sórí program Awíkonko. Ọmọ wípé bẹ́yẹlé bá ń tàn tẹ́lẹ̀tẹ́lẹ̀, adìẹ òkòkò lèmi àkàndọ̀rọ̀ Awíkonko, mi bá ti tẹsẹ̀ bọ́ wọ́n gbọ̀n yẹ́bẹ́yẹ́bẹ́ ni. Mo tún jáde, àwọn èèyàn kan gbàgbọ́, àwọn èèyàn kan ò gbàgbọ́, àwọn èèyàn kan pìtì àwọn family yìí, àwọn èèyàn kan yẹ̀yẹ́ wọn. Now Felix Bankole wá forí mú òkun, ó ti gbá àwọn èèyàn lóríṣiríṣi ọ̀nà. Èròǹgbà ẹ̀ tó fi ń ṣe bẹ́ẹ̀ mi ò mọ̀ o. Ntọ́ wá ń fowó ọ̀hún ṣe ni láríjà tí mi ò mọ̀, because lẹ́yìn pé ó ń rọ̀kadà fáwọn èèyàn, kò bú wọn o, kán máa fi iṣẹ́ fóònù ni o. Poverty mentality. Kì í ṣe lé ńlá kan lọ́kọ́ síbi kankan o, no. Níbo ló wá ń kó millions millions of naira sí? Ó láti jẹ́ pé nìkan náà ń gbá òun náà, bóun náà sì ń gbá àwọn èèyàn kan. Ṣe mọ̀ pé gbàtà bá fi wé kàlá fi san, èèyàn ò ní gba àlùbọ́sà kọ́kálá ń bẹ̀. So níbi oṣù bíi mélòó kan sẹ́yìn, èmi àtúntàn gan tó ti wá jà ajá ń jẹta. So ẹni tó mọ̀ ọ́ dáadáa, tó mọ ilé ẹ̀, tó mọ ibi tí ń gbé, mo parí ètò lẹ́ni yẹn wá pè mí pé òun mọ Felix Bankole dáadáa, òun dẹ̀ mọ ibi tí ń gbé, a lè arrange arrest ẹ̀. Ah, ṣé lóòótọ́? N bá pe family yẹn, ẹ lè rìnrìn àjò lọ Kútọ́nù bí? Ah, wọ́n láwọn lè lọ. Ẹ bá èèyàn báyìí sọ̀rọ̀, ó máa put yín through. Bẹ́ẹ̀ sì rí Felix Bankole, wọn lọ ń gbà yẹn, wọ́n mọ ibi tí ń gbé, ṣùgbọ́n sá mọ́ wọn lọ́wọ́, wọn ò rí mú. Now wọ́n wá padà lọ. Bóò ni wọ́n ṣe mú Felix Bankole? Kí ni ìdájọ́ tí wọ́n ṣe nípa Felix Bankole? Bàbá wa kan wà ń bí, a rí wọn kó tó di December 25, níbi tí wọ́n ti ṣàdúrà súre fún ọ̀pọ̀lọpọ̀ èèyàn nírètí. Ẹni tẹ́ ẹ ti mọ̀ bí ẹ mọ owó ni, ikọ̀ àti ìríjú Olódùmarè, àgbà wòlíì tọ́lọ́run ọba ń lò fún sáà tá a wà yìí. Ẹ ti mọ̀ mí pé mi àkàndá ọ̀rọ̀ kí ẹ̀ ń dọ́ọ̀sì èèyàn. Bí n bá wá pé bí nǹkan ṣe rí nìyí, that means mo rí onítọ̀ ń dájú. Láì dènà pẹ̀lú, ẹ jẹ́ kí n sáré béèrè gbólóǹbí méjì. Mi ì fẹ́ disturb, mi ì fẹ́ distraction ntí yọ Mọ tí mo fọkàn sí kí n tó sọ̀rọ̀ Felix Bankole, mo fẹ́ lọ straight forward, ká sọ, ká dẹ̀ mẹ́nu kó ń bẹ̀, ká dẹ̀ sọ next step. Prophet Reuben Àìkọrẹ, bàbá, àkó ọdún.
Àkúyèdùn, ẹ̀mí wọ́n sọ̀pọ̀ ẹ̀. Mo kí gbogbo ẹ̀yin ènìyàn mi káàkiri àgbáyé. Mo kí n kú ọdún tí a ṣe ní tó kọjá yìí.
Gẹ́gẹ́ bí ìṣe wa, Ọlọ́run ọba ní Alpha Omega, iwájú, ẹ̀yìn, ìbẹ̀rẹ̀ àti òpin gbogbo. Ẹ jẹ́ fà wá lọ́lọ́run lọ́wọ́.
Ọlọ́run tí ń gbàdúrà.
Kábíyèsí.
Aláàánú àti olùtùnú gbogbo ènìyàn. Mo fi gbogbo àwọn olùgbọ́ ètò yìí àti olùwò lé ẹ̀yin Ọlọ́run lọ́wọ́. Ó kù díẹ̀ kọ́dún parí. A dẹ̀ mọ̀ pé lóhun titun fún wa, gbogbo nǹkan retí ẹni fún wa, bàbá, ẹ fà lé wa lọ lórúkọ Agbára yín àti ògo yín, ẹ jẹ́ kó fà wá síbi ààyè ó ti gbà wá lórúkọ Jésù Olúwa, bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín Jésù, àmín. Àmín Jésù.
Mo fi iléeṣẹ́ lé Ọlọ́run lọ́wọ́. Olúwa, ẹ sọ di púpọ̀.
Àmín.
Lórúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Well, n ò ní gbà yín lákòókò púpọ̀. Àkọ́kọ́, torí ibi tẹ́ ẹ ti wá, ilẹ̀ Ìbàdàn jìnnà sí àyín. Nínú ọdún tuntun, nínú ọdún tá a wà yìí, ògbólógbò ọdún tá a fẹ́ parí yìí, ọ̀pọ̀ ìṣẹ̀lẹ̀ ló ti ṣẹlẹ̀. Mìmí ti mì. Ọ̀pọ̀ gbólóhùn ló ti jáde tí àṣẹ tẹ̀lé, ọ̀pọ̀ àṣírí ló ti tú. Lẹ́yìn gbogbo àwọn nǹkan wọ̀nyí, ká gbàwẹ̀, ká gbàdúrà, ẹ̀rí nìkan. Ǹjẹ́ a rí ẹ̀rí?
Ẹ̀rí pọ̀ nínú ọdún tó kọjá yìí. Ó wà nínú tí mo ṣe wà ń bí lẹ́nu, torí tí Ọlọ́run bá ṣe nǹkan, ká wá dúpẹ́ lọ́wọ́ rẹ̀. Nígbà tí a bá gbàdúrà.
Ọlọ́run ṣèmi lóore rí tí n ò tètè lọ dúpẹ́ o. Ìní bẹ̀rẹ̀ ìsọjí ọlọ́jọ́ 7 ni o. Iṣẹ́ tí mo gbà ńjọ́ kìíní ní kò jẹ́ ńlọ́njọ́ kejì, ìjọ́ kẹta, ìjọ́ kẹrin, ìjọ́ karùn-ún. Ọlọ́run bọ́.
Ìgbà tí a bẹ̀rẹ̀, tí mo bẹ̀rẹ̀ ní ọdún tí a fẹ́ parí, mo bá Ọlọ́run sọ̀rọ̀ pé, Olúwa, kí ló fẹ́ ṣe nípa ọ̀rọ̀ àwọn èèyàn mi? Mósè ní jẹ́ kí àwọn èèyàn mi kí ó lọ, kí wọ́n kọ́ lọ sìn mí. Nígbà tí orú òun bá ń jáde bẹ́ẹ̀, ó tún pé àwọn èèyàn ń ṣẹrú. Nígbà tí ogun ìṣẹ̀rù bá pọ̀ nínú ayé àwọn èèyàn, wòlíì gbọ́dọ̀ wá jẹ́ ẹni tí ó máa wádìí, tí ó máa tọpinpin. Nígbà tí ọdún bá ti fẹ́ parí bí eléyìí, wọ́n á bọ́ Ọlọ́run sọ̀rọ̀ ní ọdún tó lọ pé, Olúwa, ẹ báwo ló ṣe bá mi sọ̀rọ̀ àwọn ènìyàn mi tí wọ́n lè jáde kúrò nípò ẹrú àti ipò ojú kan àti ipò agbára tí mú ní ṣe ṣìngbà? Olúwa wá bá mi sọ̀rọ̀ pé òun ò fi ẹ̀rí tó pọ̀, òun ò fi fún ìpè mi àti fún iṣẹ́ ìránṣẹ́ mi. Gẹ́gẹ́ bí ẹ sì mọ̀ pé àwa wòlíì, à ń gbìyànjú, à ń ké pọ̀ Ọlọ́run, ẹni tó ń dáhùn ó ń bẹ lókè ọ̀run. Ṣùgbọ́n mo máa ń sábà sọ fáwọn èèyàn, ìjólóòtọ́ wa, ìhà tá a kọ sí Ọlọ́run àti bí a ṣe para wa mọ́ ni mo ń sòdùn wọn bí Olúwo ṣe máa gbọ́ àdúrà wa nígbà tá a bá ń ké pè lórí ara wa àti lórí àwọn èèyàn. Fún àpẹẹrẹ, ẹ̀rí àkọ́kọ́ ni pé mo dúpẹ́ lọ Ọlọ́run pé ó jọ dá wa sí gbogbo wa pátápátá. Ẹ̀rí ńlá ni. Ẹ̀rí kejì ni pé ó tún jẹ́ ká lè mọ gbóhùn ara wa ní irú àsìkò bíi eléyìí. Ẹ̀rí kẹta wa ni pé n tó ṣe inú ayé àwọn èèyàn, ó dábìrà nínú ọdún yìí nínú ìpè mi. Gbogbo ìgbà tí ẹ bá ti ń gbọ́ tí wòlíì bá ń fọhùn, tó bá yẹ pé wòlíì tòótọ́ tí Ọlọ́run ń lò, tí ìṣe pé ó dọ́gbọ́n sí i tàbí ó ń pajá lọ́bọ̀ fún àwọn èèyàn, tí ìṣe pé torí tí ó jẹ àti tó fẹ́ dà àti tó fẹ́ tó, tí ìṣe pé torí ẹ̀ ló ti ní a fi ń rí ẹ̀rí, torí oríṣiríṣi ẹ̀rí ló wà lónìí. Ìgbà mi tẹ́lẹ̀ mi bá sẹ̀rí báyìí, á kàn máa rẹ́rìn bí a bá wà. Àwọn àìrí tẹ́lẹ̀ ti mọ̀ pé á kàn fọ́múlẹ̀ ni. But ntọ́lọ́ wọn á ṣe inú ọdún tí ó fẹ́ parí yìí, ó jẹ́ ní tó jọ mí lójú, ó ṣe nínú ayé mi, ṣùgbọ́n n tó ṣe nínú ayé àwọn ẹlòmíràn.
Ìyẹn túmọ̀ sí pé ẹ̀yin gangan ní ẹ̀rí.
Èmi fúnra mi lẹ́rìí. N tó ṣe nínú ayé àwọn èèyàn mìíràn ló so èmi dẹlẹ́rìí. Ó ṣe ọ̀pọ̀lọpọ̀ nínú ayé àwọn èèyàn. Tí n bá gbàdúrà, ilẹ̀kùn máa ń ṣí, àánú máa ń sọ̀rọ̀. Àwọn tí wọ́n ti gbàgbé sí bus stop, àwọn tí wọ́n ti gbàgbé, tí wọ́n ti já sí bus stop, tí wọ́n mọ bí wọ́n fẹ́ gbégbà mọ́, Olúwa wá ó lo agbára rẹ̀ láti gbé wọn dìde. Àwọn tó gbé dìde nínú iṣẹ́ ìránṣẹ́ ìpè mi nínú ọdún yìí ó pọ̀, a lè dá ṣe. Ìgbà mi tí wọ́n lè bá ń fọ́ gbáyà, màmá rẹ́rìn pé kí ló lè dá ṣe? Ẹni tí ń ṣe ń bẹ lọ́run, tàwa ni ká jólóòtọ́ sí, ká dẹ̀ súnmọ́, ká ṣèfẹ́, ká dẹ̀ para wa mọ́. Ẹ nígbàkigbà tí wòlíì bá jẹ́ ọ̀kánjúà, Olúwa máa sá fún un, yóò máa sọ, kò ní rí bẹ́ẹ̀, a máa wí, yóò máa tà sí. Ṣùgbọ́n nígbà tí ẹ bá rí wòlíì tó sì wà tí ó ń gbàdúrà, tọ́lọ́ ń gbàdúrà rẹ̀, ó túmọ̀ pé àjọsọ òun àtọlọ́run ó pamọ́. Ṣùgbọ́n ẹ̀rí tó wá ṣẹlẹ̀ nínú ayé àwọn èèyàn lọ́dún yìí ni pé ilẹ̀kùn ṣí tó pọ̀, and then Ọlọ́run dá àwọn èèyàn tó pọ̀ lóhùn. Ẹ nígbà mìíràn mo ṣe program kan bìkan, ẹnìkan ní ẹjọ́ ṣé 100% àwọn tẹ́ bá gbàdúrà fún Ọlọ́run máa ń dá lóhùn? Mo ní no o. Mo ní at least a máa ń rí bíi 90%, 80%. Mo ní so wá ṣe wá rà àwọn tó kù yẹn, mi ì ní fi wọ́n lẹ̀. Níwọ̀n ìgbà tó bá ń pè mí tá a jọ ń sọ̀rọ̀, Ọlọ́run pàpà ṣe tí wọ́n máa dúró tì wọ́n. Mi ì ní rí nọ́mbà bí ẹni pé kí náà ń yọ mí lẹ́nu sí, no. But ẹ̀rí tí wọ́n ń ṣẹlẹ̀ yìí, kì í ṣe bá a ṣe màdúrà gbà tó, kì í ṣe bá a ṣe máa àwẹ̀ gbà tó, kì í ṣe bá a ṣe gbọ́n tó, kì í ṣe bá a ṣe jẹ́ mímọ́ tó, kì í ṣe bá a ṣe jáfáfá tó, kì í ṣe bá ìmọ̀ ṣe pọ̀ lórí wa tó. Ọlọ́run kan ṣe lọ́nà ìyanu. Ogunlọ́gọ̀ àwọn èèyàn ni wọ́n ní ẹ̀rí ní ilẹ̀ yìí àti lókèrè. Ẹ̀rí yẹn ló wá sọ èmi dẹlẹ́rìí. Ẹ̀rí tí mo wá ní ni pé, tèmi ní ni pé Olúwa ń gbọ́ mi, ó ń gbọ́ tèmi lórí àwọn èèyàn. Tọ́lọ́ bá ń gbọ́ tèèyàn lórí àwọn èèyàn, ẹ ǹtẹ́ ṣàkíyèsí ni pé wòlíì yẹn yóò sì máa bágbà mu. Kì í ṣe ń bágbà mu ń pa tasọ́ o, tàbí ń pa bá a ṣe múra o, ìbágbà mu nínú ẹ̀mí, torí pé Ọlọ́run gbọ́ tiẹ̀, àwọn èèyàn sì máa nífẹ̀ẹ́ rẹ̀, wọ́n á máa súnmọ́ pé ah, Ọlọ́run ń ṣe nǹkan nínú ìpè yìí. Àwọn tó dá lóhùn, mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ̀yin tí Ọlọ́run ò tí ì dá lóhùn tó bẹ́ẹ̀ ṣe ń fẹ́, mo fẹ́ kẹ́ ẹ mọ̀ pé gbogbo rẹ̀ ó yanjú òní ni o, torí Olúwa bá mi sọ̀rọ̀ pé òun ó yanjú tàwọn kan náà kọ́dún tó parí.
Agbára Ọlọ́run.
Òun ó ṣílẹ̀kùn fáwọn kan. Ọ̀pọ̀lọpọ̀ èyí ló ṣẹlẹ̀ tá a lè kà.
Tèmi bá wa ní ká wo bí ìṣẹ̀lẹ̀ bíi méjì tó ṣẹlẹ̀ sáwọn èèyàn tí ẹ̀rí wa ti bẹ̀ jáde ńkọ́?
Ọ̀kan wà tí ó ṣẹlẹ̀ tó jẹ́ Bẹ́ẹ̀ ni.
Tá à ní dárúkọ o. Ká má dárúkọ o.
A ní dárúkọ mi kàn tí ẹ̀ mórúkọ wọn lórí. Ọ̀kan wà tó ṣẹlẹ̀ tí ó jẹ́ ìyanu. Ìránṣẹ́kùnrin yìí, ìránṣẹ́bìnrin yìí wá láti ìlú òyìnbó wá sí Nàìjíríà, ó wá ṣe patí. Ìgbà tó padà dọ́hùn, ó wá rí i pé tóun bá ti sùn, ìtọ́ tó bá ti di ẹnu láàárọ̀ báyìí, ẹ̀jẹ̀ ni máa ń tu. Ó wá sí kinní yẹn, ó wá fi kinní yẹn hàn mí. Ah, mo ní kí leléyìí? Lẹ́yìn tó bá ti tú tán, kò tún ní tù mí mọ́. Ìgbà tó pè mí, torí èrò pọ̀ tó ń pè mí nílùú èbó, wọ́n pọ̀. So ìgbà tó pè mí, ọ̀tọ̀ làdúrà tí mò ń gbà fún, ọ̀tọ̀ ni tí n tá à ń ṣe fún. Mo sọ tó máa ṣe àṣe, kò dẹ̀ sí tí mo máa sọ náà ní ìtọrẹ àánú lọ. Ìtọrẹ àánú yẹn, àwọn wòlíì kan náà máa ń try láti ṣe, ṣùgbọ́n ṣe rí, Ọlọ́run ó gbọ́n ju gbogbo èèyàn lọ. Tó bá jíṣẹ́ ìtọrẹ àánú, wọ́n á dá ìfà àti ẹ̀sọ́dọ̀ ara wọn. Àwọn yìí ò ní lẹ́rìí, kò dẹ̀ sí tí ó ṣẹlẹ̀ mẹ́. Èmi gbàgbọ́ nú ọpẹ́ náà. Mo wá gbàdúrà fẹ́ nìyẹn. Mo ṣe gbàdúrà fún tán, ó wá ní, "Daddy, mo ti bọ́ sọ́wọ́ tó pọ̀, ṣèṣe another chance no, second chance no tún wà àbí third chance?"
No, one chance.
One Oníṣẹ́ṣe pé bò mélòó tún wà yìí?
Nígbà tí ẹ fẹ́ wọ one chance.
Àmọ́ ní kò rí bẹ́ẹ̀. Mo ní kí ló dé? Ó lọ́tọ̀ ní tẹ́ rí fún mi, ọ̀tọ̀ ní tẹ́ ń gbàdúrà fún mi. Mo ní wọ́n sàmọ́ sàmì tí n bá ti ń gbà. Bó ṣe dijọ́ kejì síjọ́ kẹta, kíní yẹn wá gbẹ. Ó wá pè mí, ó ní, "Bàbá," ó lóun ọmọ báyìí, ó lẹ́ẹ̀mọ́ra ọmọ gbàdúrà jẹ́jẹ́jẹ́jẹ́. Ó ní ẹ̀ pariwo, ẹ̀ ké. Mo nínú lágbára wà.
And again, kò dìgbà tá a bá gbàdúrà gbà forí sòpò kádúrà ò tó gbà.
Bẹ́ẹ̀ ni, kì í ṣe ariwo la agbára wà, inú ni. Ó wá ní bó ṣe lẹ́rìí nù. Ẹnìkan ó tún wà náà, màá kàn sọ bí méjì sí mẹ́ta. Ẹnìkan náà tún wà, ó kú ọ̀la tó ràn lọ ẹ̀wọ̀n. Wọ́n ti lọ́ọ̀yà ti pè pé kó pípé àfẹ́wọ̀n, pé kò sí bó ṣe lè sí, ó máa lo 3 years nílùú èbó ló wà.
Mo ní ẹ̀ẹ́n, ó lẹ́wọ̀n. Mo ní ọ̀la, ó ní ẹ̀. Mo ní ṣèbá Amẹ́ríkà ni àwo ti jí kò tó jí. Mo ní kí wò tó jí, káago 1, káago 2 tó lù, àwo ti parí tá a fẹ́ ṣe. Mo sọ tí ó ṣe pé tọ́sí tọrẹ àánú àṣetán. Ó pè mí, ó ní bàbá, ó ní wọ́n dẹ ẹjọ́ yẹn nù. Ẹ̀rù bà mí. Ẹ̀rí bí tó tún wá ṣẹlẹ̀ tó wá mú ẹ̀rí jáde láyé tèmi. Mo ti gbàdúrà fẹ́ nìyẹn, mo ti bọ́ Ọlọ́run sọ̀rọ̀ lórí. Lẹ́yìn oṣù kẹta, ó kàn pè mí ni, ó ní ṣé mo mọ̀? Mo ní mo ti store nọ́mbà ẹ̀ rí. Mo ní mo ti ní ẹ máa pè mí pé àwọn èèyàn ń pè mí pọ̀. Mo ní kí ni mo ṣe fún? Ó ní mo gbàdúrà fún bàbá báyìí, ó ló ti ṣẹlẹ̀. Òun ló wá mú ẹ̀rí ibi tí n rò pé mo lè gbé láyé. Ẹ ti wá bẹ̀tẹ̀ wá kámẹ́rà ibi tí n rò pé mo lè gbé láyé.
Àwa bẹ̀ ilé àwòyanu.
Ilé ibi tí n fèrò ẹ̀ fún títí táyé tí nǹkan ti fi kú ònú ayé n fèrò ẹ̀. Ìgbà tó sọ fún mi ní bàbá ó lọ ṣe àmọ́ fẹ́ kọ́ fún ẹ ṣàtìmọ̀ bá ṣe máa ń porúkọ ṣe àyẹn, òun fẹ́ kọ́ ní gbogbo ẹ̀. Mo ní ó ní òun fẹ́ kọ́ fún. Mo ní jẹ́ kí tèmi ó yí ọ. Ní tèmi fẹ́ kọ́ ní ìwọ̀nba ilé ilẹ̀.
Kónkóló.
Three bedroom flat, room and parlour, self contained lẹ́yìn bó ti ń bá náà àlejò. Mo ní tí mo fẹ́ nu tó ké yẹn. Mo ní ó fún mi lówó ẹ̀ tó ló fún mi, ìwọ ló lọ́ fẹ́ ṣe o. Mo ní fi tọrẹ fún aláìní. Ó dẹ̀ gbà bẹ́ẹ̀. Láàrin oṣù 4 àtọ̀sẹ̀ 2, ó dẹ̀ ṣe, ìyanu dẹ̀ ṣẹlẹ̀. Nígbà tí ó ṣe, ẹ̀rí tún pọ̀ rẹpẹtẹ. Ẹ̀rí yẹn ní sọ àwa di èèyàn. Ṣẹ́rí kínní kan wà, gbogbo wòlíì tí ẹ̀rí bá ń jáde níbi iṣẹ́ rẹ̀ kò lè di atọrọjẹ o, kò lè di 419, kò lè dólòsì. Tẹ́ bá rí ẹni wòlíì tí ń purọ́ tí sáà ń ṣe gbogbo ẹ̀ mọ́ra wọn, ẹ̀rí ò sọ̀rọ̀ nù sẹ́ ẹ̀ mọ́ ni. Nígbà tẹ́rì bá sọ̀rọ̀ nù sẹ́ ẹ̀, ntí ẹni yìí ò lè fọ́ngbà ọdún pọ́n, yóò fún ọ tara bá dẹ̀, yóò ṣe ọ lóore tí ìran èèyàn ò rí rí àṣeyàn. Àwọn ẹ̀rí yẹn bá a ṣe rí ni ó pọ̀ mélòó afẹ́ kà. Ṣùgbọ́n Olúwa tí wọ́n bá mi sọ̀rọ̀ pé ọdún tí ń bọ̀ yìí, òun tún fẹ́ dá àwọn kan lóhùn. Ó kù ọjọ́ díẹ̀ báyìí kọ́dún ó parí. Ọjọ́ díẹ̀ tó kù yìí, mo fẹ́ gba ìpè àwọn tó yẹ pé January iná ti dìde, torí ìdìde yín ìdìde mi. Mo sọ fọlọ́, mo ní ìpè tó pè mí sí, ó pè mí láti Deeper Life, olóòfẹ́ lòmí ṣẹlẹ̀. Ìpè tó pè mí yìí, ṣé yóò ní jẹ mí? Ibi ò rán mi lọ, èmi ò láìkí ibẹ̀. Ibi ò rán mi lọ, mi ò ní interest, mi ò mọ nǹkan kan pàǹtán ṣe. Ó lóun máa lò mí. Ó ní ṣùgbọ́n wá o, ó ní nǹkan mẹ́ta ni kó pamọ́. Ó ní kìnní, gbogbo nǹkan ọba ti ní, bóyá fún ọ ní o, bóyá wọ́n ló ní ní o, tó o bá ti lò, máa fi tọrẹ fáwọn tó kù díẹ̀ káàtó. Mo gbé ọ kalẹ̀ bíi olórí àwọn mẹ̀kúnnù. Ìkejì, ó ní owó tó bá ti wà lákàntì ẹ, o gbọ́dọ̀ máa fi tọrẹ fáwọn tí yà ń jẹ. Ìkẹta, ó ní ṣọ́ra fún ojú kòkòrò. Gbogbo nǹkan mẹ́tẹ̀ẹ̀ta yẹn mo pamọ́ nínú ìrìn àjò mi. Àwọn kan bí mi wá ní báwo mo ṣe ń gbàdúrà, àwọn wòlíì ẹgbẹ́ mi wá ní daddy, ẹ jọ̀ọ́, bó lè ṣe ń gbàdúrà tán fún ní mọ́tò 25, 22, tó yẹ pé mọ́tò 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 ni. Mo ní mélòó náà lè bá ń lè mi, tẹ́ bá délé mi sìn ẹ̀ lè bá ju márùn lọ. Gbogbo yòókù mo ti tà nítorí ọmọ aláìní. Bọ́ọ̀lù ń ṣe dá mi nu. Ẹnìkan ní ṣe é mọ mí mi kó pamọ́ o, tọ́lọ́ ń bá pèsè fún mi, táànú bá sọ̀rọ̀, tẹ́lẹ̀ bá ṣẹlẹ̀, màá fi bọ́ àwọn tí yà ń jẹ ni. Now, n tí mo wá fẹ́ fà jáde rèé o, mo ń fẹ́ àwọn 80 èèyàn tó yẹ pé inú ọdún yìí láti yanjú gbogbo ohun tó kù. Ó kù díẹ̀ kọ́dún ó parí.
Gẹ́ngẹ́rẹ́ tó kù.
Bẹ́ẹ̀ ni, tá a bá tún wọ January báyìí, nígbà tí ó bá dé January 10, gbogbo ọ̀rọ̀ wọn ti lójú. Mo fẹ́ kẹ́ ẹ pè mí ká gbàdúrà. Mo fẹ́ sọ̀nà fún yín lórí fóònù, mo fẹ́ gbàdúrà fún yín, mo fẹ́ sọ ọ̀rọ̀ àṣẹ sáyé yín. Ẹ̀yin tẹ́ ẹ ti pè mí tẹ́lẹ̀, gbogbo yín mò ń gbàdúrà fún, kò sẹ́ni kankan tí màá gbàgbé. Ẹnìkan ní daddy, tẹ́yìn bá pè nígbà mẹ́ta, ìgbà mẹ́rin ẹ̀ máa gbé. Tẹ́yìn bá pè, kí ló dé tẹ́ ẹ máa ń gbé kọ́ tẹ́ ẹ rò pé yẹn disturb yín? Mo ní tí mo fẹ́ gbà lọ́rẹ̀ ni. Àwọn ní láti ẹjọ́ ìtẹ́ ti wà pẹ̀lú mi, daddy, ẹ̀ tọrọ nǹkan lọ́wọ́ mi, ẹ̀ béèrè nǹkan kan. Mo ní tọrọ ẹ bá ti já sẹ́ẹ̀rì, mi ò ní tọrọ. Ìwọ fún rẹ ló rò pé ah, bàbá tó dúró tì mí, jẹ́ kí n tọ́jú ẹ̀. Gbogbo ohun tí mo fi ń gbáyé láyé yìí, owó ẹ̀rí ni. Nígbà míì àwọn èèyàn máa ń rò pé iṣẹ́ ṣíṣe, tí wòlíì bá ti kúndùn iṣẹ́ jù, ó jíṣẹ́ fún ọ lónìí, ó jẹ́ fún ọ lọ́la, ó jẹ́ fún ọ lọ́tàn, ó jẹ́ fún ọjọ́ mẹ́rin, ó sàn jẹ́sẹ́ fún ọ. Ṣé rí gbogbo iṣẹ́ tí ń jẹ́ yẹn, owó ẹ̀rí ẹ̀ ní fi ń ṣòfò dànù.
Ṣùgbọ́n tá a bá ṣe bó ṣe á ṣe, ẹlòmíràn pé, "Daddy, kí ló tún kù báyìí? Mò ń fẹ́ nǹkan ìyanu kíákíá." Màá ní kò sí tó kù, àdúrà rẹ ti gbà. Jẹ́ ká wò lójú. Mo tún máa ń sọ fún wọn pé tẹ́ ẹ bá wò lójú lóṣù kan, ẹ pè mí. Tán bá tún pè mí tán ní tí n bá ní báwo ni àwọn ti ń ṣẹlẹ̀ díẹ̀díẹ̀ o, kì í ṣẹlẹ̀ tán o, màá tún bẹ̀rẹ̀ àdúrà pẹ̀lú wọn. Mo wá ń fẹ́ ẹ̀yin èèyàn 80 tó yẹ pé mo fẹ́ kájọ rìnrìn àjò wọnú ọdún tó ń bọ̀ yìí, torí ẹ̀rí yín ńlẹ̀ rí tèmi, ìdùnnú yín ìdùnnú tèmi, ìgbédìde yín òun láyọ̀ tèmi. Kì í sọ̀rọ̀ pé tọ́lọ́ bá ṣe tọ́jú mi. Mo sọ fún àkàn ẹnìkan sọ fún mi, "Daddy," ó ní tẹ́ bá gbàdá fún tí ilẹ̀kùn bá ṣe fún mi, ó ní màá tọ́jú yín. Mo ní òsín tí mò ń wá mọ́ láyé o. Mo ní gbogbo téèyàn ní láyé ni Ọlọ́run ti ṣe fún mi tú àwọn tí mò ń gbàdúrà fún. Ẹ nígbà tí ẹni tó ń gbàdúrà fún bá ti gbé ọkàn dísàn bẹ́ẹ̀, tó bá jẹ́ wòlíì tí ò ní èrírí, àwọn àtòrí ẹ̀ karamadura akaramadura akaramadura, tọ́lọ́ bá wá ṣe fẹ́ nìyẹn tí kò bá rán, tọ́lọ́ bá rán sí wòlíì yẹn ńkọ́? Ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Láìmọye.
Ó máa ń ṣẹlẹ̀. Meanwhile, wòlíì yẹn á bẹ̀rẹ̀ sí bínú torí condition kan gbé sí. Mo ní mi fẹ́ kẹ́yìn gbé mi condition. Mo believe nínú kọ́lọ̀ wọn dọ̀ lóhùn kó o pè mí. Ọlọ́run ti dá mi lóhùn, ìdùnnú mi ti tán, mi ò ní pè ọ́ fún nǹkan kan. Even kò sí tí mo lè pè ọ́ fún. Gbogbo ẹ̀yin tí ẹ wà lókè òkun, gbogbo yín pátá, mo kí yín, ẹ kú ìtọ́jú mi, because ta ẹ á ní tí ẹrú bá mọnú rò, adúpẹ́.
Ọmọ dúpẹ́ bẹ́ẹ̀ ni.
Ibi tá a dé dúró lónìí, ẹ̀yin ni onígbọ̀wọ́ mi. And then gbogbo wa máa ń fi ọ̀rọ̀ yín gbárí tán kan bá rí dé mórúkọ ọmọdé, ẹ bá ń gbàdúrà fún ìyá alágbájá wà nínú òyìnbó, ẹ yóò fún mi lówó, kò fún mi lówó, ó fún mi 1 million, gbogbo 1 million tán mo ti ń tọrọ mí, ẹ bá ń gbà mà ní rọ́ o, ọmọ mi ni wọ́n o, èmi ò ládùn àti ń gbà fún ọ n tó fọ́njò ni o ti ná tán. Àwọn yẹn ń struggle kan tó rówó ni ibi ò easy. Mo máa ń sọ fún ọ bẹ́ẹ̀. Mo
Kì í dẹ̀ ṣe pé owó kan bẹ lórí igi tí wọ́n lọ ń ká ń bẹ̀.
Wọn ò gbọ́dọ̀ sinmi.
Máa nǹkan bẹ níbí, wọ́n ní bàbá Reuben, ẹ gbàdúrà fún mi. Ẹ pè wọ́n lẹ́yìn ètò ni.
Ọlọ́run ó gbàdúrà yín, máa pe nọ́mbà mi, ẹ pè mí lẹ́yìn ètò.
Ẹ pè wọ́n lẹ́yìn ètò. Ẹ bàbá, pápákọ̀, ẹ bá mi sọ nọ́mbà yín fáwọn èèyàn tí wọ́n lè pè yín sí, òun náà máa fẹ́ sọ́nà lẹ́yìn tẹ́ bá ti parí ètò.
Nọ́mbà tẹ́ lè pè mí sí lẹ́yìn tí a bá ti parí ètò yìí, 07084742061. Òun náà ni WhatsApp nọ́mbà mi, 07084742061. Tẹ́ bá ti pè mí, màá súre fún yín, màá gbàdúrà fún ilẹ̀kùn ọ̀dẹ̀ sí fún yín.
Nọ́mbà Prophet Reuben Àìkọrẹ náà lẹ ti gbọ́ yẹn, +2347084742061, +2347084742061, nọ́mbà wọn nu. Prophet, ẹ jẹ́ kí n yọ̀ǹda yín kẹ́yìn ọmọ lọ ilẹ̀ Ìbàdàn pàápàá. Ẹ bá wọn gbàdúrà fáwọn èèyàn. Now, gẹ́gẹ́ bí bàbá yìí sọ lẹ́ẹ̀kan, wọ́n ní àwọn fẹ́ èèyàn 80 àbí láti gbàdúrà fún, láti sọ́nà fún. Mo sọ fún pé wọ́n máa ń sọ́nà fún èèyàn lórí fóònù, láì bọ́ gbé, láì jọsùn, láì sẹ́nì kankan tó mọ̀ nínú fámìlì wọn. Wọ́n sọ ntí ibi tí nǹkan sápamọ́ sí. Ọlọ́run ní jẹ́ kí sùn farapamọ́ jẹ wá ń yà. Bákan náà ni wọ́n sọ ọ̀nà àbáyọ. Tó bá ti ní ìgbàgbọ́, tó sì nírètí, that means onígbàgbọ́ nínú Ọlọ́run pé kò sẹ́ni tó lè ṣe nǹkan kan yàtọ̀ sọ́lọ́run. Pé wọ́n lẹ́yìn ètò, nọ́mbà wọn wà níbi abẹ́ orúkọ wọn yẹn. O ti rí Prophet Reuben Àìkọrẹ, o ti rí nọ́mbà wọn bẹ̀, +2347084742061. Ẹ bá ń gbàdúrà fáwọn èèyàn kẹ́ tó máa lọ.
Bàbá wa tí ń bẹ ní ọ̀run, Ọlọ́run tó pa á mọ́ ti di àsìkò yìí, a mọ̀ pé a làjà ọdún yìí, a ti làjà. Ìwọ nìkan náà ni aláàánú àtolórí ọ̀fẹ́. Gbogbo àwọn olùwo ètò àti olùgbọ́ ètò yìí níbikíbi tí ètò yìí bá dé, mo gbàdúrà pé Ọlọ́run tí máa ń pani mọ́ kó pa yín mọ́ lórúkọ Jésù Kristi. Mo wá béèrè fún àánú àti ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn tí ẹ fi tẹ́ lò nú ọdún tuntun yìí, tẹ́ fi ráyé gbé, tá yóò fi gbà yín níbi àyè ti fún yín lórúkọ Jésù Olúwa. Bẹ́ẹ̀ ni yóò rí.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tá a ké yín ti bómi, agbára ògo Ọlọ́run tí wọ́n ń fà jáde yóò fà kéyìn yọ lórúkọ Jésù.
Àmín Jésù.
Ilẹ̀kùn ó sì fún gbogbo wa.
Àmín.
Ìgbà tábà tún jọ pàdé, ẹ̀rí, àánú, ìbùkún, ojúrere yóò wọlé ti gbogbo wa.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ wà lókè òkun, mo gbàdúrà.
Àtẹ̀yin tẹ́ wà Nàìjíríà, pé kí Olúwa kó ṣí ilẹ̀kùn àánú fún yín.
Àmín.
Kí Olúwa kó dáàbò bò yín.
Àmín.
Kí Olúwa kó dá sọ̀rọ̀ yín.
Àmín.
Kí Olúwa kó dìde fún ìrànlọ́wọ́ yín.
Àmín.
Kí Olúwa kó gbé yín dìde.
Àmín.
Nǹkan titun, nǹkan mèremère kó ṣẹ̀ láyé yín lórúkọ Jésù.
Àmín, Jésù.
Ẹ ní rí bákan náà mọ́.
Àmín.
Agbára Ọlọ́run máa wà pẹ̀lú yín sí.
Àmín.
Gbogbo yín pátá lẹ̀rí ó kàn lórúkọ Jésù.
Àmín.
Gbogbo ẹ̀yin tẹ́ ẹ̀ lẹ́rìí rí, ẹ̀ máa lẹ́rìí.
Àmín.
Ó ti rí bẹ́ẹ̀ lórúkọ Jésù Olúwa wa.
Àmín. Àmín, àmín, àmín lórúkọ Jésù.
Nílé lóko lẹ́yìn odi, àjíǹde ara ó máa jẹ́, a ò ní fàìsàn ló gbà. Orúkọ tèmi ni Godwem, tí gbogbo ẹ̀yin èèyàn mọ̀ sí Ìyá Ìjẹ̀bú. Gẹ́gẹ́ bí ìṣe wa yí pé ìlera yín òun ló jẹ wá lógún, òun ló tún mú wa wá sójú ìwòran yín ní déédéé àsìkò yìí. Mo kí yín o, a ò ní fàìsàn ló gbà o. Gbogbo ẹnikẹ́ni tó ní ìṣòro nínú eegun tàbí nínú iṣan ara wọn, wọ́n lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Ọ̀rọ̀ iṣan àti eegun la máa ń sọ ní gbogbo ìgbà, nítorí pé ìṣòro iṣan àti eegun ó jẹ́ ìṣòro tó ṣe gbòógì tó dẹ̀ ń dà wá láàmú. Àwọn ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ mú nǹkan nílẹ̀, ẹlòmíì ò lè bẹ̀rẹ̀ kírun. Ilé orí òkè lẹlòmíì ń gbé tẹ́lẹ̀, ó ti padà sísàlẹ̀ nítorí orúnkún ríro, ìbàdí ríro. Ẹlòmíì àtẹlẹsẹ̀ la máa kán, ẹlòmíì tó bá jí láàárọ̀ àti fẹsẹ̀ lélẹ̀ á di ìṣòro, ẹlòmíì gbogbo ara títa, ẹlòmíì ẹsẹ̀ títa, ẹlòmíì ẹsẹ̀ á máa gbọ̀n, gbogbo èyí tó bá lè jẹ́. Jẹ́ wá rí, ó ṣeé ṣe kó jẹ́ arthritis lẹ́ní, ó ṣeé ṣe kó jẹ́ rheumatoid arthritis or osteoarthritis, èyíkéyìí tẹ́ ẹ̀ bá ní, bó sì jẹ́ gout ni, gbogbo ẹ̀ lágbára Ọlọ́run ká. Ẹlòmíì arthritis ẹ̀, ọmọ ọwọ́ ló ti máa tọ́, ọmọ ọwọ́ ẹ̀ á máa wú tá a máa dùn. Ẹlòmíì á máa sọ fún ẹ pé èjìká ló ń dùn òun, ẹlòmíì ìbàdí, ẹlòmíì orúnkún ẹ̀ á máa wú. Gbogbo èyí tó bá lè jẹ́, iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú, last bus stop yín ni lórí ọ̀rọ̀ arthritis yín yẹn. Bákan náà ni ẹ̀yin ọkùnrin tẹ ní ìṣòro tó jẹ́ kùdìẹ̀kudiẹ tá à ń pè ní prostate enlargement, táwọn Yorùbá ń pè ní ìsétọ̀. Prostate enlargement, àmì méjì ló mú wa. Ẹlòmíì ò ní rí tọ̀tọ̀ rárá, ẹlòmíì tó bá fẹ́ tọ̀ á máa rí ìnira, ṣùgbọ́n ẹlòmíì tó bá ní ìtọ̀ púpọ̀ jù ni, á máa tọ̀ léra wọn léra wọn, ó lè tọ̀ lẹ́ẹ̀mẹwàá kílẹ̀ ò tó mọ́. Ẹlòmíì kò tó débi tó máa tọ̀ sí, ìtọ̀ yá ti máa jábọ́. Ṣùgbọ́n kí wá ṣe prostate enlargement nìkan ló lè fà á kí wọ́n máa tọ̀ púpọ̀, torí prostate enlargement ọkùnrin nìkan ló ń ṣe, ṣùgbọ́n ìṣòro ìtọ̀ púpọ̀ ó lè ṣe obìnrin náà. Obìnrin tó bá ní bladder infection àbí weakness of bladder, òun náà lè máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì á ní infection tó ti pẹ́, ó lè jẹ́ kó máa tọ̀ púpọ̀ jù. Ẹlòmíì dẹ̀rẹ̀, diabetes insipidus tó ń pè ní àtọ̀gbẹ ló fà á tó fi ń tọ̀ púpọ̀ jù. So tẹ́ bá ti ń rí irú àwọn àmì yìí, gbogbo yín náà lẹ lè kàn sí iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú. Bákan náà ni àwọn ìṣòro tó ń affect àwọn ọkùnrin wa tí ò ní lè jẹ́ kó ṣojúṣe wọn nínú ilé, tó máa di kó máa ka newspaper lálẹ́, gbogbo àwọn ìṣòro tó lè fà bíi weak erection, premature ejaculation, jẹ̀dí ni. A ní 3 in 1 kan ní iléeṣẹ́ Godwem Ìyá Ìjẹ̀bú tó jẹ́ pé ó dára fún àwọn ọkùnrin wa tó lè máa lò, tó máa tún àgọ́ ara wọn ṣe. Á correct ìṣòro tẹ́ ẹ̀ níyẹn ni, tó yẹ pé ìṣòro yẹn á kúrò ńbẹ̀ pẹ̀lú ògo Ọlọ́run. Bákan náà ni hepatitis tó ń ṣe ooru inú ẹ̀dọ̀, a máa ń mẹ́nubà ń gbogbo gbà. Ìdí tí mo dẹ̀ fi mẹ́nubà ni pé wọ́n ti sọ pé kò gbóògùn, ṣùgbọ́n Ọlọ́run ti fún wa ní ewé àtegbò tó lè bá wa bójútó hepatitis tí ń ṣe ooru inú ẹ̀dọ̀ tẹ́ ẹ̀ níyẹn. Ooru inú ẹ̀dọ̀ ni, ṣùgbọ́n ó lè fà á kí pains wa máa dìde nínú, ó lè lead sí liver problem tá a bá tètè bójútó. Ẹlòmíì dẹ̀rẹ́, ó lè jẹ́ kẹ́yin ojú ẹ̀ máa yellow, ó lè jẹ́ kítọ̀ ẹ̀ máa yellow, ṣùgbọ́n ẹlòmíì ẹyin ojú ẹ̀ lè máa yellow, kítọ̀ ẹ̀ máa yellow, kó jẹ́ jaundice lòun ní o. Ẹlòmíì inú ẹ̀ lè máa ga, kó jẹ́ enlarged liver ló ní o. Torí ìdí èyí, ó máa ń dára ká ṣe àyẹ̀wò. Ẹnikẹ́ni tó bá ti rí kùdìẹ̀kudiẹ, ẹ jẹ́ kí wọ́n ṣe àyẹ̀wò, kí wọ́n mọ kí ló dé, kí nìkan tó ń ṣe àwọn. Ìyẹn ló máa jẹ́ ká mọ irú ọ̀nà tá a máa gbà ràn wọ́n lọ́wọ́. Package ti wà lóríṣiríṣi fún rheumatoid arthritis, fún prostate enlargement, even fún prostate cancer. Tí wọ́n bá ní prostate cancer, ó lè máa tọ̀ kí tọ̀ ẹ̀ kó máa ní ẹ̀jẹ̀ nínú àbí kó máa ní ìrora. Èkéyìí tí ìbàjẹ́, Ọlọ́run Elédùmarè ti fún wa lágbára láti fi òpin sí i. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi ní 08033034777, 08033034777. Nọ́mbà yìí náà ni nọ́mbà WhatsApp mi. Kò sí ibi tí ẹ̀dẹ̀ wà tí oògùn wa ò ní dé. Gbogbo ẹ̀yin náà tẹ̀ tí ń gbalẹ̀ máa jẹ́rìí sí ibikíbi tẹ́ wà, bó jẹ́ US, bó jẹ́ Canada, bó jẹ́ UK, wherever you are, oògùn yìí máa dé ọ̀dọ̀ yín. Ibikíbi tẹ́ ẹ lè wà nílẹ̀ adúláwọ̀ ni, nínú Nàìjíríà ń bí ni, gbogbo ibikíbi tí ẹ wà, Bó jẹ́ Èkó ni, Ìbàdàn ni, Àbújá ni, Port Harcourt ni, wherever you are, ògùn wa máa dé ọ̀dọ̀ ẹ pẹ̀lú ògùn Ọlọ́run. Ẹ má ṣe gbàgbé ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi tí ń ṣe 08033034777. Òun náà ni WhatsApp number mi. Ẹ má ṣe gbàgbé. Pẹ̀lú ògùn Ọlọ́run, last bus stop yín ni Godwin Ìyá Ìjẹ̀bú. Àlàáfíà lójú o.
Well, ẹ káàbọ̀ padà. Ọ̀rọ̀ Felix Bankole là ń sọ, mẹ̀sáyà yín tó fẹ́ kó wa délẹ̀, tó fẹ́ kó yín délẹ̀ ìlérí, tí ń kó yín lọ sí Yorùbá Nation, tẹ́ ẹ fi nígbàgbọ́ pé so far tí wọn ò tí ì release Dr. Sunday Adéyẹmọ Ìgbòho, that you need someone to lead you. Tí Felix dẹ̀ wá jáde, tẹ̀ dẹ̀ wá rí i pé this is the right person without even know his source. Ẹ mọbi tó ti wá, ẹ mẹyẹ tó sú, ẹ mọbi tó ti rú fú jáde bí èéfín, ẹ sáà kàn ń tẹ̀lé torí pé ní èdè Yorùbá Nation. Yorùbá ní igi tó bá fọ́ni lójú ní fọ̀nà hàn ni. Téèyàn bá ti ń wá ìwákúwá, yóò rírí kúri. Téèyàn bá ti wà too desperate nípa nǹkan, àyọrísí ẹ̀ kì í fi gbogbo ara dáa. Ní Yorùbá fi ní òkò àbínú sọ kì í bewúrẹ́. Ẹ ti ní lọ́kàn wípé Sunday Igboho ti wà outdated. Orí ọ̀rọ̀ Yorùbá Nation ló fi ní problem. Bí ó bá dá sí Yorùbá Nation, yóò máa jẹ tọ̀ ìtọ̀ ẹ̀ lọ pẹ̀lú election tó fẹ́ wáyé tàbí tí ń wáyé yìí. Ṣùgbọ́n lórí ọ̀rọ̀ Yorùbá Nation ni wọ́n fi fojú sí la. Lórí ọ̀rọ̀ Yorùbá Nation wọ́n fi bọ́ọ̀sì ilé ẹ̀. Orí ọ̀rọ̀ Yorùbá Nation wọ́n ń lé káàkiri fún. Orí ọ̀rọ̀ Yorùbá Nation wọ́n mú fún. Ojú tí wá ń kànràn Yorùbá jù, ojú tí ń kán wa jù. Ẹ wo àyàngbé ajádùn kájó tó gbẹ́ ńkọ́, kì í ṣe nǹkan lèèyàn máa jẹ ni. Ti Sunday Igboho ti ń pẹ́ jù o. Mẹ̀sáyà kan ti jáde, olóhùn Felix Bankole, ẹja tẹ̀lé o. Ẹ bá bẹ̀rẹ̀ sí ní dáwó fún un. Ọmọ Ọlọ́run bá ń fowó mógùn yín jàró sọ, ń ó fowó mógùn jàró sọ, má sì fowó mógùn jọ fàdà. Ó wá fowó mógùn yín jọ fàdà, ẹ wá ń dá fún un, lòún wá ń kó ná. Ọmọ bọ̀ọ̀sì rẹ̀ tó customize mẹ́fà àbí méje ló ló ń rà, ń bo ló kó wọn sí? Because ìgbà tọ́wọ́ bá ẹ̀bẹ̀ ní mọ̀ ń bẹ̀ báyìí, ẹ̀bẹ̀ ní Felix Bankole ń bẹ̀. Báwo ni wọ́n ṣe mú now? Ẹni tí ọmọ ọbọ̀ yóò ṣe bí ọbọ̀ asá kòkó àti kòkó ẹ̀ ní yóò gbé papọ̀. Àgbà tí ọ̀kẹ́ ń sọ̀rọ̀ yóò kẹtàn sáré. Àgbà tí ń sáré inú ẹ̀ kan bí ọ̀bá lé nǹkan nǹkan lè. Àti máàlù yìí àti àyàwó ẹ̀, wọ́n lọ dógò sí Kútọ́nù. Wọn ò lówó lọ́wọ́ nínú kíkó nínú yíyá náà wọ́n bá lọ. Dandan ni kí wọ́n gbò tẹ́ẹ̀lì tí wọ́n máa sùn. Ìyá àgbàlagbà tó yẹ kó wà nílé máa jẹun ọmọ, Felix Bankole kó wọn sínú dààmú dààbò. Ìyàwó ò lè tẹ̀ lọ́kọ, ṣé kán káwọn ọmọ ọlọ́mọ ròdòròdò náà máa láì ṣiṣẹ́? Ìyá ní kọ́ mọ́ ó dúró ńlé kó wọ́n tẹ̀ lọ́kọ lọ. A gbọ́dọ̀ tí o nìkan sí jẹ̀kùn káwá kó ọrùn ṣiṣẹ́ dà sápò ẹ̀. Màmá tẹ̀lé wọ́n jọ dé Kútọ́nù, wọ́n gbòtẹ́ẹ̀lì. Ọgbọ́n wo ládàá ẹja lọ station ká lọ report. Wọ́n lọ station, wọ́n ṣàlàyé fún station pẹ̀lú ìtọ́nà èèyàn kan tó gbédè àti àwọn èèyàn kọ̀ọ̀kan náà, àwọn ọlọ́pàá tó gbọ́ Yorùbá tátàtá. Wọ́n lọ́ọ̀jì complain, kò sí ìgbésẹ̀. N táwọn ọlọ́pàá sọ fún wa ni pé ẹ lọ mọ ilé ibi tó wà, ibi tán rò pé bàbá ń gbé tẹ́lẹ̀, ó ti kú òun bẹ́ẹ̀.
Bọ́n sì gbọ́n lé ọkọ náà gbọ́n lé àwọn tibí náà. Felix Bankole lọ rèé gbalé sí àyíká ilé president Republic of Benin, tẹ́nìkankan ò lérò wípé ó lè wà ń bẹ̀, tàbí tó jẹ́ pé ẹ̀ní ní gut láti kùfìrí lọ́bẹ̀. Ni mo sọ wípé máa yẹn perfect nínú iṣẹ́ jìbìtì lílù. Gbogbo ọgbọ́n ète téèyàn fi lu jìbìtì, ó kún agbárí ẹ̀. So wọn ò rí, ṣùgbọ́n lọ́hùn ọba tí ò fẹ́rọ́, tí ọ̀dẹ̀ sí lẹ́yìn alábòsí, akọ̀ má ti òsìkà lẹ́yìn ìgbìlẹ́yìn aṣòótọ́, ọba tó fẹ́ràn máàlù yìí tó nírin rẹ̀ sí Kútọ́nù kò tó ní já sí asán àtòfó lẹ́ẹ̀kejì. Ọkàn di ọwọ́ alẹ́, ibi ń pa wọ́n àti màmá. Irúfẹ́ oúnjẹ kan náà ni wọ́n ti ń jẹ látìgbà tí wọ́n ti dé Kútọ́nù. Mọ́mì, ẹ já rìn jáde, bóyá máa rí nǹkan gidi rà jẹ lálẹ́ yìí, like bíi 9 to 9:30 p.m. lálẹ́ Friday kọ́nà mu ni. That is, yes, oh no, lálẹ́ Friday, yes, Friday 23, àìsùn ọdún kọ̀la, ọdún Kérésìmesì kọ̀túnla, njọ́ Jímọ̀ 23/12. Wọ́n sọ̀rọ̀ jáde ni wọ́n rí lógun lẹ́kọ̀ọ́ tó jókòó, kò lè expect wọn. Ó jókòó, àwọn kọ́kọ́ wò sóun ní sóun kọ́, like bíi more than 10 minutes, more than 10 minutes ni wọ́n fi ń wò sóun ní sóun kọ́. Ìgbà tí wọ́n rí àrídájú pò ní máa yẹ dìímú ní gbàgì. Felix, ilẹ̀ mọ́ ọ lónìí, owó mi dà? Wọ́n pariwo lé lórí. Àwọn èèyàn dé, wọ́n ní táwọn fẹ́ ni pé kán bá wọn pe ọlọ́pàá. Wọ́n bá wọn pe ọlọ́pàá, wọn kó rẹ̀ rẹ̀ òde police station. Wọn ò bá dojú ọ̀rọ̀ nu torí pé àwọn ò gbédè Faransé tí wọ́n ń sọ ní Republic of Benin, ṣùgbọ́n torí pé àtìrò mẹ́sẹ̀ ò le, àwọn náà jẹ́ kẹ́nu ó dùn wọ́n. Nígbẹ̀yìn, àwọn ọlọ́pàá yẹn rí i pé à ń láti a gbọ́dọ̀ fi kíní ìṣègbè ọgbọ̀wọ́ lọ wa ní more than ₦14 million ńlọ́lùwà ń jìbìtì ẹ̀. Òun ti ń bẹ̀bẹ̀, òun ọ̀sánwó fún wọn kànjọ ìgbàdógójì láti ẹjọ́ ètò ti promise wa ń kọ́ èèlò lọ́sàn bẹ̀. Now, according to them, ó ní àwọn kan tó ń pè ní DCRC, àwọn ni wọ́n sábà máa ń rí sí i. Okay. Wọ́n gbé Felix Bankole dé police station. Àwọn ọlọ́pàá yẹn wá ní interest láti assist wọn. At the end of the day, ojú ní rojú sànú ngbọ́n bá rí géńdé ọkùnrin tí ń bara jẹ́, tí wọ́n rí ìyá àgbàlagbà bá àti ẹ̀gbẹ́dẹ̀ wọn, àwọn èèyàn ń sọ nǹkan tó dùn wọ́n. We need to listen to them. So wọ́n mú Felix, wọ́n sọ sí gbàgà, wọ́n wá gbé lọ ilé ẹjọ́ lánàá òde yìí, Tuesday, September àbí December 27. Ilé ẹjọ́ wá sí pabambarì, wọn ò fẹjọ́ ṣègbè. Ilé ẹjọ́ wo wọ́n gbé lọ? Wọ́n pe kóòtù yẹn ní tribunal court, ibẹ̀ wọ́n gbé lọ. So adájọ́ ní kí wọ́n Kí wọ́n sá sẹ́wọ̀n di January 13th, 2023. Ṣùgbọ́n before then, káwọn family ẹ̀, ǹjẹ́ ẹ mọ̀ nǹkan now? Ọjọ́ tí mo kọ́kọ́ sọ̀rọ̀ nípa ẹ̀, mo ní Felix Bankole gbàyàwó ẹnìkan. With due respect sẹ́ni yẹn, sorry tó bá bí inú èmi àtẹ́niyẹn ti padà jà tọrọ sọ̀rọ̀ sí mi pé torí pọ̀ òun ń bá mi sọ̀rọ̀, ìyẹn ò túmọ̀ sí pé kí n fi sọ̀rọ̀ náà nǹkan kan. So mọ́ bẹ́ẹ̀ ni yẹn kọ́ má bínú, èmi náà bínú, abínú síra wa, sọ̀rọ̀ síra wa. Mi ò dẹ̀ reply message ẹ̀ mọ́, mi dẹ̀ listen sí voice note tó padà send sí mi mọ́ kó tó delete ẹ̀ fún rẹ̀, because ó rò pé mò ń fóun ṣe yẹ̀yẹ́. No, ntọ́kàn ọ́ ó lè kàn mí lọ́la, ó tiẹ̀ ti kàn mí rí. So mi ò fi ṣe yẹ̀yẹ́. Felix Bankole gbàyàwó ẹni yẹn. Do you know the irony? Ìyàwó yìí tí Felix Bankole fẹ́ kú nítorí ẹ̀, àwọn nǹkan tí wọ́n fowó tán fi lára owó yẹn rà, Felix Bankole ní kí wọ́n lọ tà á. Woman yẹn gbọ́rùn léegi pé wọn ò gbọ́dọ̀ tà á. So àwọn ẹbí Felix Bankole ń wá sí police station, ṣùgbọ́n àwọn tó lẹ́jọ́ mọ̀ pé ẹbí ni, because èdè ni wọ́n ń sọ pẹ̀lú àwọn ọlọ́pàá, until tílé ẹjọ́ wá sọ wípé kán sá sí ẹ̀wọ̀n, kán remand ẹ̀ di January 13th. So kí àwọn ẹbí kí wọ́n wá owó tí wọ́n jẹ àwọn èèyàn yìí lọ. Tán bá san pé wọ́n release ẹ̀, bí wọn ò bá san pé wọ́n wá béèrè lọ́wọ́ àwọn tó jẹ lówó èyí tán kó wá yìí sọtẹ̀yìn lọ́rùn, ṣé ká release ẹ̀ kó lọ máa ṣiṣẹ́ tàbí kó lọ wá owó kó wá san yòókù? Mo láǹfààní àti sọ fún wọn, ẹ má gbàrú ẹ o, because tẹ́ ẹ bá fi Felix sílẹ̀, tẹ́ bá yà láwùkàn fi Felix sílẹ̀, yóò sá lọ. Ó lè kúrò ní Republic of Benin kó sá wá sí Nàìjíríà. Tó bá dẹ̀ wá sí Nàìjíríà, ó kúrò nínú ayanran, ó wá bọ́nu náà ni, because ìjọba Nàìjíríà ó gbé kó lọ káwọn sọ́jà rẹ̀ jáde, àwọn ọmọ ogun rẹ̀, ọmọ ogun o tán dún bí eégún, kó lọ káwọn ọmọ ogun ẹ̀ jáde, àwọn warrior rẹ̀, warrior ń bo náà tiẹ̀ wá gan, ta ni ń bọ́ wọn? Sáwọn náà wọ uniform wọn jáde. Mo gbọ́ táwọn èèyàn kan pariwo reclaim. Ẹ má ìkánjú á reclaim. Ó kújọ́ 3 tágbà Yorùbá Nation. So December 31st la máa reclaim. Ojú gbogbo wa ní ọjọ́ rí àgbàjọba tuntun. Sanwó-Olú máa palẹ̀ mọ́ o. Yorùbá afẹ́ reclaim Yorùbá Nation, afẹ́ reclaim territory wa. Ṣèyí Mákindé máa tètè palẹ̀ ẹrù ẹ mọ́. Ò ní ṣèjọba tí ń bọ̀, ò ní dìbò ìjọba tí ń bọ̀, ó máa kó lórí àlééfà yẹn. Dàpọ̀ Abíọ́dún, same thing. Oh my God, Démọ́lá Adélékè tó ẹ̀sẹ̀ wọlé ní dùn mí fún. So kò ní pẹ́ ń bẹ̀ ṣá, tọ́ra máa gbàjọba Ọ̀ṣun. Yorùbá ní sá máa reclaim ẹ̀ ní December 31st. Yes, àwọn màmá wa Dúpẹ́ Onídìrí, wọ́n ń ṣètò lọ́wọ́. Interim ti wà ńlẹ̀ o. Àti ní chief of staff, chief of army staff, chief of navy staff, chief of naval staff, àti ní gbogbo wọn ti wà standby. Chief controller custom ti wà ńlẹ̀. Owó wa ti ready. Bí Nàìjíríà ṣe ń change owó làwọn náà ṣe ń change owó tiwa. Ó máa jáde December 31st ni la máa reclaim. So ká máa múra lẹ̀ now. Wọ́n ní kán lọ ta nǹkan yẹn. Obìnrin ó gbọ́rùn léegi, ó ní wọn ò ní ta. Felix Bankole ń bẹ nínú ẹ̀wọ̀n. I can say that categorically with confidence, not àhesọ, not hearsay. Àwọn tó arrest ẹ̀ ni wọ́n sọ fún mi, ṣùgbọ́n torí òfin wọn Republic of Benin tí ó fààyè gba fídíò, tí ó fààyè gba fọ́tò ni ó jẹ́ ká lè gbé fọ́tò rẹ̀ jáde níbi tó wà. Ṣùgbọ́n December, January 13 yóò tún fojú hàn ilé ẹjọ́.
Ẹnikẹ́ni tó bá jẹ lówó, ẹ má ti ìwà Felix Bankole lọ, kọ́kọ́kọ́ san gbèsè ilé ìtọ́kàn ìmínà ₦14 million. So gbogbo àwa Yorùbá Nation, mẹsáyà wa mọ̀ ti wà lẹ́wọ̀n o. Èyí mọ̀ ga o. Ìròyìn tó ń dé sétí wọ̀ wá lọ́wọ́ báyìí òun náà ni pé Pastor Felix Bankole, ó mà ti wà ní gbàgà àwọn ọlọ́pàá, àwọn agbófinró orílẹ̀-èdè Republic of Benin. Yóò fàṣọ péńpé roko ọba títí di ọjọ́ 13 oṣù kínní 2023. Ẹnikẹ́ni tí Felix Bankole bá jẹ lówó tàbí tó lù ní jìbìtì lọ́nà kan tàbí kejì, à ń rọ̀ yín pé ẹ má tí ì fún lọ́rùn, ẹ jẹ́ kọ́kọ́ san gbèsè yìí tí ń bẹ lọ́rùn rẹ̀. À ń rọ ìjọba àpapọ̀ orílẹ̀-èdè Nàìjíríà pé bọ́ bá jẹ́ lóòótọ́ òun náà ni wọ́n fẹ́ ìṣọ̀kan lórílẹ̀-èdè Nàìjíríà, ọ̀kan nínú àwọn adàlóró ní ọ̀gbẹ́ni Pásítọ̀ Felix Bankole, àwọn náà lè lọ gbà á lọ́wọ́ Republic of Benin nígbàkúgbà tó bá san gbèsè ọrùn rẹ̀ tán. Èyí lópin ìròyìn náà. Àkàndọ̀rọ̀ Awíkonko lóníròyìn yín. So lórí ọ̀rọ̀ Felix Bankole, update tí mo ní òun náà ni mo ní kí n mú wá fún yín o. So kàn má release ẹ o. Tẹ́ bá ti gba owó yín, kàn fi ilẹ̀ kó máa lọ láyọ̀ àtàláfíà. Ok, Lámúrúdú Republic, ẹ̀yin èèyàn sẹ́ẹ̀nì pààyàn báyìí, sẹ́ẹ̀nì pààyàn báyìí. Ah, ọwọ́ ti tọ̀ràn mí yàn. Pásítọ̀ Felix Bankole lòun Ọ̀rànmíyàn. Èmi ìpadàbọ̀ Ọ̀rànmíyàn rí lọ́ba já Ọ̀rànmíyàn gbà mọ́ mi lọ́wọ́ ló ń tàn bá dé ló lòun Ọ̀rànmíyàn. Mo ní à Ọ̀rànmíyàn ti bo leléyìí, kì í sọmọ Nàìjíríà o, kì í sọmọ Yorùbá o, Yorùbá Kútọ́nù ni o. Ó dẹ̀ fi búrẹ́dì kọ́ àwọn ọmọ Nàìjíríà, ó fi búrẹ́dì kó gbogbo Yorùbá lọ́bẹ̀ lọ. Wọn ò béèrè sọ́ọ̀sẹ̀, wọ́n sáà mọ̀ pé ń jókòó Yorùbá, ọmọ Republic of Benin ni. Bàbá tiẹ̀ wá gba Yorùbá Nation, sára àta tí ọmọ ti ń bẹnu ilé ní ọ̀wá àgbà fún wa, kì í ṣe jàgídíjàgan ló lè gba Yorùbá Nation. So ti Felix Bankole ló dé yìí o. Àwọn èèyàn kan ń búrò Tìmí Akérédolú lórí ọ̀rọ̀ tó sọ nípa àwọn tí ń jà fún Yorùbá Nation. Mi ò tí ì lésì tí mo fẹ́ fọ̀ nísìnyí. Wọ́n wá sọ̀rọ̀ nípa especially program tí mo ṣe lónìí, ó dàbí ẹni pé ó ti ń pọ̀, n ò sì fẹ́ kó pọ̀ rárá tẹ́lẹ̀tẹ́lẹ̀. So ẹ like, kẹ́ follow page mi lórí Facebook, Awikonko TV. Ẹ subscribe sí YouTube channel mi, Awikonko TV. Ẹwà Èdè Yorùbá TV, Oríkì Yorùbá TV, Owó Yorùbá TV, Ìkórìtà Kò Yé Mi, Comedy Magic TV àti bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ wá ní nǹkan pàtàkì ẹ fẹ́ kájọ sọ̀rọ̀ pọ̀, ẹ já sọ̀rọ̀ lórí +2349048519362, +2349048519362. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnì kọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, èdè àti àṣà Yorùbá ò ní parun. Kí ni resolution Àkàndọ̀rọ̀ Awíkonko fọ́dún 2023? Kọ́lọ́hún ó dá wa sí jẹ́ December 31st lọ. Àánú Ọlọ́run àlàyé ní fi ń sílẹ̀. Ẹ má gbàgbé o, ẹ̀yin tẹ́ fẹ́ fún mi lówó ọdún, ẹ̀yin tọ́lọ̀ ń mí sí, tọ́lọ̀ ń fi sí lọ́kàn ni o, ó wù yín láti fún mi lówó ọdún, mo tọrọ ni o, mo fẹ́ gbà á, èmi náà fẹ́ fáwọn èèyàn nínú ẹ̀. So account number mi, ẹ lè béèrè lórí WhatsApp tẹ́ bá dẹ̀ fẹ́ ń bí. Ok, máa pin ẹ̀ sórí, máa fi sórí program yìí. Access Bank ni, The Values Heritage Ventures ló wà lórí ẹ̀, 0789124933, 0789124933. Account number mi nu, Access Bank. Ẹni nǹkan ọdún tẹ́ fẹ́ fún mi, ó wù yín lọ́kàn, kò sí force o, ẹnìkan kan force ẹnìkan kan, ẹnìkan kan fẹ́ ẹnìkan kan pressure, kẹ́nìkan kan dẹ̀ mọ́ comment nonsense síbí báyìí. Ó wù mí láti béèrè ni, ẹni tó bá sì wù ni mo ní kó fún mi, ẹni tó lọ ń bùkún tó fẹ́ bùkún mi. Àwọn èèyàn kan wà tó jẹ́ pé bọ́ọ̀ bá béèrè lọ wọn, wọn mọ̀ pé ó ní ìdí ẹ̀. Àwọn ẹlòmíì máa ń fojú bo artist tàbí sọ̀rọ̀sọ̀rọ̀ ju bá a ṣe wà lọ, tẹ́bi ó fi pààyàn kú, wọn ò ní mọ̀ o.
Awíkonko olówó lọ́wọ́ náà, olówó lọ́wọ́ náà. Wọ́n dẹ̀ mọ̀ pé many things lèèyàn ń ṣe, many project lèèyàn dáwọ́lé. Kí ni project mi fún 2023? Èwo mo dáwọ́lé? Á sọ fúnra wa kọ́lọ̀ ń dá wa sí ju December 31st lọ. Well, èso oníyàwó onífọ́tò nìkan la fààyè gbà. Have you repaired your generator? No sir, n ò tí ì repair rẹ̀. Wọ́n ní kọ́ ilé ẹ̀ lójú generator ńlá dẹ̀ ni wọ́n ti gbé wá bí ẹ̀mẹ́ta, kò ṣiṣẹ́ dáadáa. But mo nígbàgbọ́ pọ́n máa rí ṣe lágbára Ọlọ́run. God bless you pé ẹ fi mí sọ́kàn, àánú Ọlọ́run alààyè ní fi ń sílẹ̀. Well, adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run alààyè ọba tó máa bẹ̀rẹ̀ láyọ̀ àtàláfíà. Ilé tìyá Àkàndàmú rélé mi o, ilé mọ̀ ìyá yẹrú ọ̀kìn mo ti ń lọ. Daddy and mummy, alákàndá ló ń dágbére. Brother o, sister o, mo ló dọjọ́ mẹ́rin kọ́lọ̀ ó dá wa sí. Bye gàrí o. Bọ́lọ́wọ́ ẹni yóò bá mọ̀ pé léyà ìwọ̀nfà o, àṣìwọ́ o kò ríro. Daddy and mummy, alákàndá ló ń dágbére. Brother, sister o. Ilé tí ya àkàndá mọ́ rẹ̀, ilé máa ya ìyẹ̀wò ọ̀kẹ́ mo ti ń lọ. Daddy and mummy, alákàndá ló ń dágbére. Brother, sister o. Mọ̀ lọ. Tí kò kọ́ tànù kọ́ òun lọ. Pẹ̀lú dọ́jọ́ mìíràn ká tó ríra. Daddy and mummy, alákàndá ló dágbére. Àkàndá mò ń relé mi o, ilé mọ̀yá ìyẹ̀rú ọ̀kìn mo ti ń lọ. Daddy and mummy, alákàndá ló ń dágbére. Brother, sister o, ó dọjọ́ mìíràn.